Láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀.
Ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ ni.
Ẹ gbórí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ẹ jẹ́ kó bá ògo wọlé, kó wá sọ̀kalẹ̀. Àwọn áńgẹ́lì mímọ́ tán wà lókè ọ̀run, kí wọ́n ó sọ̀kalẹ̀ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin inú stúdíò yìí tá a fi parí ètò ni o.
Bẹ́ẹ̀ni. Tó bá parí ètò nǹkan.
Wọ́n lè lọ.
Kọ́ lọ jẹ lunch.
Ẹ dúpẹ́ lọ Yèyé Oge QH Radio.
Yèyé Oge.
Àná fún yín lówó lọ́ǹchì tẹ̀sán yẹn.
Ah.
Ṣé ẹ rántí pé ẹ jẹ lunch?
Ẹ mo jẹ, mo jẹ.
Ẹ kọ́ máa dé pé ẹ jẹ lunch.
Mo jẹ, ah, mo jẹ lunch. Mo jẹ lunch.
Yèyé Oge QH Radio.
Yèyé Oge QH Radio, Alhaji, àwọn orúkọ yẹn.
Àwọn Ẹ wà á ti kọ́, ẹ wò mí, ẹ wò mí, àná àti list yẹ. Ǹjẹ́ ẹ mọ new development tó wà báyìí?
Ní development wo nìyẹn?
Ẹnìkan ló máa ìdí àwà.
Ok.
Mrs Niniola ní New York, àwọn ní ìyálòde Amẹ́ríkà báyìí.
Ìyálóde Amẹ́ríkà.
Ṣé ẹ mọ̀ pé mọ́mí wa Mrs Antonia, àwọn ní ìyálòde gbogbo Great Britain.
Àwọn ní ti. Great, great, mo sọ náà màá ní máa gbalẹ̀ yẹn padà sí.
Àwọn ti ta family yìí ti ẹ ti ta gbogbo ilẹ̀ tó bẹ́ UK yín, ẹ ti ta tán.
Wọ́n ti hand over. Àwọn padà bẹ́ẹ̀.
Ẹ ta ilẹ̀ tán báyìí, ìyálòde lálẹ́ wù ni ìyálòde ò bá dẹ̀ mọ wúlò fún yín báyìí.
Ẹ má wọrí àlá.
Ṣé wàá gbó wàá lọ ẹ tẹ́ ta lẹ̀ fún yín?
Ẹ má wọrí, àtún ilẹ̀ wà.
Ilẹ̀ wà ń bo?
Ah, ah, ilẹ̀ wà.
Níbo?
Alájẹ yẹn má wọrí.
Kí n má wọlé.
Ebi king ló wà mẹ́, queen àsìkò queen la Ẹ king ló wà mẹ́ sí.
Lẹ́tàlẹ̀.
Ẹni tó buwọ́ lu ilẹ̀, tó buwọ́ lu.
Ẹ tọ́ra lè máa sọ fún yín.
Ẹni tó ralẹ̀.
Ẹ tó buwọ́ lulẹ̀ ẹ ti kú.
Ẹni tó buwọ́ lulẹ̀ ti kú. Nísìnyí ọba mi ti jẹ, ọba yẹn ti fẹ́, ọba yẹn ó máa lọ, ẹni tó ralẹ̀ yẹn máa lọ mú ẹni tó buwọ́ lulẹ̀ wá. Níbi tá a máa fa
Ṣé yà lọ mú Queen of England wà lọ́rùn ni?
Tí ó bá ti lè rí ẹni tó buwọ́ lu ilẹ̀.
Ẹ gbalẹ̀ yín padà.
Ah ah, sure. Báyìí ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn.
Ẹ ṣé kò wá ní UK?
Ẹ̀yẹ má wọrí, ọlọ́pàá Èkó ni máa kó lọ, mi gbọ́dọ̀ sọ pé ọlọ́pàá Nàìjíríà.
Ẹ kọ́ lọ́pọ̀ Èkó lọ UK.
Ọlọ́pàá Èkó ni.
Ṣé ẹ dẹ̀ pé wọ́n ìgbàgbọ́ ṣé ẹ pé UK ẹ DJ Babjé Kẹ́ ẹ lè rò dáadáa.
Ẹ pé Mo gbọ́ yìí.
Ẹ rántí pé Ìké Ìkórè Madu ọ̀n sẹ̀wọ̀n lọ́wọ́ UK.
Ẹ ṣe mọ̀.
Ìtumọ̀ ẹ ni pé UK ò gbàgbàkú, àwọn èèbó ò gbàgbàkúgbà bíi tiwa o.
Ẹ wá ní sùúrù.
Ọlọ́pàá tẹ́ ẹ bá kó lọ, ẹ má lọ kó bá o.
Irọ́ n tó ṣe Èkéde máa dùn yẹn. Òun kí n sọ pé bóyá kò fẹ́ lọ́wọ́ agbára ni.
Fún ta ni? Níwájú ta ni àti ta ni àti ta ni?
Fún UK Níwájú UK ni. Ṣé wá rí àwa, ṣé wọ́n pé bí ibi àwọn ọlọ́pàá Èkó, ibi tẹ́ gbogbo wọn máa ń ràn sílẹ̀, iṣẹ́ tí wọ́n rán wọn ní
Ṣòkòtò wọn fi tiro wọn báyìí.
Iṣẹ́ tí wọ́n rán wọn lọ́ máa ń lẹ gbogbo wọn máa ń ràn sí.
Ọlọ́pàá mi, ọlọ́pàá
ṣé ọlọ́pàá bá ń jàjà, tó bá ń bá wọn jàjà lẹ̀, tó ń bá wọn jàjà lẹ̀, tó jẹ́ pé case tó yẹ kó mójútó wọn lè àwọn ọlọ́pàá yẹn ni màá kó lè máa kó lọ.
Wọn ni ẹ̀rọ ọlọ́pàá mi ọlọ́pàá mi tẹ́ bá wulẹ̀ kúkú rí, ṣòkòtò ẹ̀ máa ń jábọ́ báyìí ni.
Bẹ́ẹ̀ ni.
Ó máa easy àti fi ṣòkòtò tiro ẹ̀ báyìí. Kán ní where's your particular?
Ẹ ìdíkọ́lá kọ̀ ní ọjọ́ omi bàtọ́ ni wọ́n ń béèrè receipt èédú.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹyẹ ẹlẹ́kẹfà.
Receipt èédú.
Prince Fash.
Níbẹ̀ yẹn làwọn ti mọ̀ pé náà Nàìjíríà kọ́lọ̀ ń ṣàánú wa nílùú yẹn ni.
Ṣe rí, ẹ má jẹ́ ká ti lọ jìnnà.
Bẹ́ẹ̀ ni. A ní lọ
Ilẹ̀ yín tẹ́lẹ̀ fẹ́ gbà, ọlọ́ọ̀bà ìyẹnjú ẹ̀.
Àmì Ọlọ́run.
Ọ̀la líláfi.
Ìyá mi wà ń bẹ, ìyá mi dáadáa wà ń bẹ, wọ́n máa support mi.
Mrs Antonia support yín.
Wọ́n máa wọ́n lè láwọn ọmọ mi rí, ojú tó ti mọ ni ni ò lè lóhùn ọmọ ni mo. Ẹ gbọ́ mi sísà torí àbẹ́ẹ̀ni bá mi jàjà lẹ̀ ni. Ah, ìyá dáadáa, ìyá tí mo mọ̀.
Ṣé ńgbà tí ìyàwó ajé dáadáa, ṣe ìyá Níkẹ́ lọ́mọ gba talẹ̀ kan fẹ́yẹ̀ mẹ́fà, ṣé ń tẹ́kọ̀ọ́ yín nìyẹn?
Èèyàn kan náà mo tà fún mi ní ọ̀fẹ́ wàhálà Àti gbowó, àmọ́ ẹni tó àní witness tó sign, ìyá tó bu ọwọ́ lu ilẹ̀, ìyá tó bu ọwọ́ lu ilẹ̀ ń fẹ́ rí, torí gbà yẹn ó dàbí pé oògùn lọ́wọ́ fi rà lọ́wọ́ mi.
Ẹ gbowó. Ẹ fẹ́ rí.
Sọ pé wọ́n dá ó máa yí.
Ọpọlọ tó fi gbẹ̀tọ̀ yìí ká.
Yorùbá dẹ̀ máa ń sọ kọ̀ọ̀kan, ibi tí màá ti wá nail wọn mọ́, ẹ mọ̀ ibi tí màá nail wọn mọ́.
Ọ̀ya ọ̀ya.
Yorùbá máa ń sọ kọ̀ọ̀kan, wọ́n ní tí onírọ́ ló máa ní ẹlẹ́rìí wọn.
Ó ń bẹ lọ́rùn. Ṣé ẹ rí pé lọ́rùn ni?
Ẹlẹ́rìí Ẹlẹ́rìí ẹni tó ra lẹ̀ ní ẹlẹ́rìí tó bu ọwọ́ lu ilẹ̀ ni mo fẹ́ rí. Tó bá ti lè mú ẹni tó sáì ní Ẹ ò pé queen bóyá ó máa wọ̀ ọ̀nà ó máa dọ̀rùn kó tó lọ mú queen wá.
So ọ̀rọ̀ Yorùbá lè fẹ́ tẹ̀lé bẹ́ẹ̀ pé ẹni tí yóò parọ́
Ni mo fẹ́ tẹ̀lé ń bẹ̀ yẹn. Mi sọ pé mi ò talẹ̀ fún ẹ, amẹ́ni tó sign ẹ̀, tó authorize ẹ̀ pé ilẹ̀ yẹn Wọ́n ti sanwó, òun mo fẹ́ rí.
pé wọ́n ti sanwó.
Yóò lọ wú queen jáde. Ẹlẹ́rìí ẹ̀ tó wà lọ́rùn yẹn, gbogbo yẹn á ti mọ̀ pé rọ́ọ̀nù.
Ẹ tí a lọ mẹ́lẹ́rìí wá lọ́rùn, òun tọ̀ náà gbọ́dọ̀ kú.
Kó ẹni tó ralẹ̀ kó yá kú ni kí ni tètè gbalẹ̀ padà ó, torí UK tí mú mi padà sí báyìí.
Torí ìyálòde.
Ẹ torí ìyálóde ni mo dẹ̀ mọ̀ kó máa support mi.
So ẹ kí àwọn ará ilé ká tẹ̀ iwájú lórí ètò.
Ǹjẹ́ ká máa fàsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ ní gbogbo ìgbà. Yeye oge ṣàlẹ̀ pé.
Yíyí oge.
Yèyé Oge kí
Mrs Idowu Badmus.
Mrs Idowu.
Àwọn náà wò sùnsùnsùnsùn.
Ẹ wo.
Wọ́n ní DJ Babs J àtàyè bọ̀bọ̀, wọ́n náà fẹ́ kí wọ́n ní gbogbo nǹkan tẹ̀ ń fi ọpọlọ deliver yẹn.
Màámi.
Wọ́n náà fẹ́ kẹ́ ẹ lọ jẹ lunch. N tó fa lunch tí mo fi lówó ẹ̀ nìyẹn.
Wàhálà kò ní tán bẹ́ẹ̀. Wàhálà kò ní tán bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Yorùbá náà tún mú àtúntẹ̀lé tó gbogbo gbà, ọ̀rọ̀ Yorùbá ló máa ń tẹ̀lé. Wọ́n ní yínníyínní kẹ́ni lè ṣe mí, ẹni bá dúpẹ́ orí àná.
Ẹ tó fẹ́ gbà mí sí. Ṣé ẹ tó fẹ́ gbà mí sí?
Ẹni bá dúpẹ́ orí àná.
Ọ̀dọ̀ ẹ má dúpẹ́, ẹ má dúpẹ́.
Ẹ jẹ́ ń dúpẹ́.
Mi ìfẹ́ kẹ́ ẹ gbà mí.
Ẹni tí ó bá dẹ̀ dúpẹ́ náà bí ọlọ́ṣà kò nílẹ̀, mi ò dẹ̀ wá fẹ́ jọ ọlọ́ṣà.
Ó pè é kẹ́ ẹ gbà mí sí.
Ẹ ó dẹ̀ bẹ̀ mí kí n Ọlọ́ṣà mi ìfẹ́ jọ ọlọ́ṣà, ẹ jẹ́ ń dúpẹ́.
Ju kẹ́ wá jẹ́ ọlọ́ṣà.
A dúpẹ́ lọ́wọ́ yín màmá, kò ní tán bẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Wọ́n fi jíṣẹ́ ìtẹ̀lẹ̀ ní ká fi ṣe náà la fi ṣe.
Kí lẹ fi ṣe?
Mo fi jẹ lọ́ǹṣì ni, mo fi jẹ bàbá lọ́ǹṣì, mo fi jẹ lọ́ǹṣì.
A kí
A máa dúpẹ́ gbogbo yín pátápátá pé ẹ ṣé gan o, ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́ tẹ nífẹ̀ẹ́ wa gbogbo wa.
Ojú ò ní tì yín.
Balógun Babájídé lórúkọ tèmi ò tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúndìdé sórí ètò. Ẹ ti mọ̀ wá pé lọ́dọ̀ tiwa, no dull moment. Tábà ti wọlé, a máa dánú ara wa dùn.
Lọ́wọ́ bẹ̀rẹ̀.
Tábà dẹ̀ ti bẹ̀rẹ̀ ètò, A bẹ̀rẹ̀ ètò nìyẹn, because a mọ̀ pé feelings tó wà lára wa, tá a bá kọ́kọ́ ṣe é, tá a bá kọ́kọ́ dánú ara wa dùn, Ó jẹ́ nǹkan tó yẹ kó máa affect wa lórí ètò.
Abẹ̀rẹ̀ ètò nìyẹn. Bẹ́ẹ̀ni.
La ṣe máa ń kọ́kọ́ dánú ara wa dùn, la máa ń jẹ́ kí inú àwọn èèyàn dùn wípé kì í ṣe pé bóyá inú wa náà dùn sí tó ń ṣẹlẹ̀ lórí case Mohbad yìí, àmọ́ gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, má jẹ́ kó pa ẹ́. Tó bá ti rí lọ́ọ̀kan, Alájì, mo wo fídíò kan of recent, Alájì, àwọn méjì kan dẹ̀ ń jà. UK náà ló ẹ ìta náà ló ti máa ṣe ẹ, outside ló ti ṣẹlẹ̀, kì í ṣe Nàìjíríà, outside ìlú àwọn òyìnbó yẹn ni.
A kí Mr. Adéwùmí tí wọ́n jẹ́ ẹyẹ lẹ́ẹ̀karùn-ún wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹyẹ lẹ́ẹ̀karùn-ún náà.
Ẹyẹ lẹ́ẹ̀karùn-ún.
Ìjẹ́jẹ́ mọ̀ pé àwọn méjèèjì wọ́n mú àdàdà ni.
Bákan náà a kí Prince Fash, ẹyẹ lẹ́ẹ̀kẹfà, wípé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹyẹ lẹ́ẹ̀kẹfà ni. Wọ́n àwọn méjèèjì mú àdàdà ni gidigidi gidigidi, wọ́n dẹ̀ ṣara wọn, àfi bọ́wọ́ kan ṣe lọ fẹ́wù nìyẹn o. Wọ́n dẹ̀ ṣara wọn tán, ìyẹn tí ọwọ́ ẹ̀ dẹ̀ yọ, ó dẹ̀ mọ́wọ́ ńlẹ̀. Mo á wò pé ṣé àwọn èèyàn sì ní ọkàn báyìí ṣá?
Akímọ́mi wa Ọmọwùmí aya Ògúnlẹ̀yẹ, ìpè ọ̀nà káàbọ̀ sórí ètò láti New York, Mrs Ọmọwùmí aya Ògúnlẹ̀yẹ, ẹ káàbọ̀
Ó káàbọ̀ sórí ètò. Ẹ ṣé o, ẹ káàbọ̀, ẹ kú ìfẹ́ tẹ́ ní sí wa.
Tó ẹ máa bọ́rọ̀ yín bọ̀, DJ Babs J.
Ó wá yà mí lẹ́nu pé sáwọn èèyàn sì ní ọkàn wípé wọ́n lè máa ṣa ara wọn táwọn tínú bá bí àwọn tán.
Ó yà mí lẹ́nu.
Wọ́n dẹ̀ ó dẹ̀ ìkejì ṣá èyí tí wọ́n yọ ọwọ́ ẹ̀, òun náà ṣá ẹni yẹn òun, but òun fẹ́ fọwọ́ guide ni, ọwọ́ yẹn dẹ̀ yọ fẹ́w. Nígbà tó ṣàparí ìjà, mo á wò pé kó wá lọ jẹ́ ibi tí ò ti da náà ló ti bá.
Sọ́wọ́ wa dáa ni, ibi ọwọ́ tó gé náà ò dáa.
Ẹ ṣe mọ̀, ó sì tó ẹ̀sùn wà láyé pé bóyá gbélé àwùjẹ́ ń sìn, ó ṣubú, ó kú gbé pátápátá ẹ̀, wọ́n á ṣe case, wọ́n á rán yẹn lẹ́wọ̀n.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ló mú mi rántí ọ̀rọ̀ ọlọ́pàá tá à ń sọ. Bàbá kan pè mí lálẹ́ àná, wọ́n ní ṣé mo dẹ̀rù pé àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ báyìí? Mo ní by fire by force, pẹ̀lú ẹ̀mí Mohbad tí ò sinmi, àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ tipátipá o.
Lágbára Ọlọ́run.
Bàbá ní àwọn ò rò pé ọlọ́pàá máa ṣiṣẹ́ o. Mo ní kí ló dé? Wọ́n ní ṣé mọ̀mọ́ tán fẹ́ kí n mọ̀ náà bá send fídíò kan sí mi. Bọ́n ṣe send fídíò yẹn sí, ah ah ah, ẹ Mr Ayékòótọ́ ni, Ayékòótọ́, àwọn náà send ẹ̀, Ayékòótọ́ wa.
Ayékòótọ́
Wọ́n ní kí n lè mọ̀ pé ọlọ́pàá ò ní ṣiṣẹ́ rárá. Wọ́n ní tó yẹ kọ́lọ́pàá ó ṣe, wọ́n máa fi lẹ̀.
Nǹkan míì ni wọ́n máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Mr. Ayiko tọ́jú fídíò sí mi, a rí fídíò ọlọ́pàá méjì kan tí wọ́n ń wọ̀ ya jà.
Jáwọ́ ìyá jà.
Bọ́n ṣe à ń bára wọn jà tán, fọ́ra wọn nígi lórí, aráàlú ló wá ń gbá wọn létí, ló wá ń là wọ́n. Ayíkòtọ́ ni ṣé àwọn tó máa dá sọ̀rọ̀ gidi lélẹ̀?
Ló máa dá sọ̀rọ̀ gidi.
Ọ̀gán náà ń ṣeré pa lójú.
Òun ni mo ṣe
Bóyá wọ́n ní bóyá ₦120 ni wọ́n ń jà sí.
Ló dá wàhálà lẹ́bẹ̀ẹ́ yẹn o.
Ṣé iye tó yẹ kó fún mi ló pín fún mi yẹn?
Aláàjì, òun mo ṣe ní ẹjọ́ tí ò bá kàn wọ́n lọ́ máa ń like láti máa dá sí àwọn ọlọ́pàá wa yẹn. Àwọn náà ni máa mú lọ síbi onílẹ̀ dé.
Ẹ gba visa, ẹ tó fẹ́ help wọn.
Ẹ má worry.
Ẹ gba visa UK fún wọn.
Wọn ò lè sá lọ lọ́tẹ̀ yìí. Àwọn kò ní sá lọ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣe o, tẹ kú fẹ́ wa, tẹ̀ ní wa lọ́kàn. A tún ti dé sórí ètò ti wákàtí yìí. A fẹ́ fi jíròrò lórí n tí àwọn èèyàn wa tá à ń rò.
Àǹtí Tóyọ̀ láti Kòròdú, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Láti Kòròdú. Ìkòròdú ọ̀gá.
Abẹ́ tó nílẹ̀ mẹ́rin.
Bàbá ló nílẹ̀ ń bẹ̀ àmọ́.
Daddy yín ló nílẹ̀ ńbẹ̀.
Kọ́ máa ní tiwọn, èmi náà ti ní tèmi UK.
Ní bàfù ńkọ́? Mọ́mí yín ló nílẹ̀ mẹ́.
Irọ́ irọ́ Wọn ò nílẹ̀ ń bẹ̀.
Ẹ̀rí?
Àkòsí family kankan tó ní.
Àbújá ńkọ́? Ẹ̀ nílẹ̀ lọ́dọ̀ rẹ̀ jìnnà Akínọlá.
Ẹ lọ́dọ̀ ẹnjíníà ṣẹ̀fẹ̀ fún mi ńlẹ̀ ni, ẹnjíníà ṣẹ̀fẹ̀ fún mi ńlẹ̀ ni. Wọ́n dẹ̀ ti wọ́n à ń sọ lọ́wọ́ babolóye rẹpẹtẹ. Mo ń retí yín, babolóye rẹpẹtẹ, lórí ètò.
Ẹ̀ tá bá ti wọlé, wọ́n ti máa tawó sí wa.
Mo ń retí yín. Ẹ bẹ́ẹ̀ ni, bóyá baba busy lọ́wọ́ ni, baba busy ló máa jẹ́. A ti bọ́ sórí ètò báyìí. Ẹ̀yin èèyàn, ṣe ti ready? Torí àwa ti ready. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ Mohbad.
Akí Mrs Comfort Adéyẹmí pé ọ̀nà káàbọ̀ sórí ètò.
Silent watcher ni wọ́n tẹ́lẹ̀.
Ara àwọn silent ni.
Silent watcher ni wọ́n tẹ́lẹ̀.
Ara ẹ wá rí pé silent ti ń jáde.
Ẹ Alhaji.
Wọ́n rí pé ibi tọ́rọ̀ dé dúró yìí, àfi kí silent watcher ó jáde.
Alhaji, ibi tó dé yìí, lẹ́yìn ìgbà tá a bá pín oyè fáwọn known watcher tán, àwa pín oyè fáwọn silent watcher náà o.
Ah, inú silent tó bá ti di public watcher máa lóye.
Ẹ in tó ṣẹlẹ̀ ni wípé ṣẹ́rẹ́ àwọn silent yẹn, a máa ní kó máa indicate ara wọn, but kò tí ì kàn wọ́n sìn.
Torí wọ́n ṣe join ni.
Wọ́n ṣe join.
Silent náà wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá rò pé ibi tọ́rọ̀ yìí lọ yìí, àfi kí gbogbo silent bẹ̀rẹ̀ sí ní jáde.
Kó bẹ̀rẹ̀ sí ní jáde o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn ti ń jáde, wọ́n ti Ṣẹ́rí kiri tó ń ṣúrò yẹn, nọ́mbà tó ń ṣúrò níwájú yín yẹn tẹ́ ń wò yẹn, tó bá jẹ́ pé orí YouTube lẹ ti ń wò ẹ àti parí ètò.
Wọ́n ń jáde tá a bá nípa.
Tó bá jẹ́ pé ẹ̀yin náà fẹ́ dá sí i, tó jẹ́ pé ẹ fẹ́ dá sí i, ẹ fi voice note ránṣẹ́ sí nọ́mbà yẹn méjèèjì ló wà lórí WhatsApp. Ẹ fi voice note ránṣẹ́ sí i. Kì í ṣe pé kí Alhaji ti máa sùn kẹ́ máa náà ẹ fẹ́ dá sí ètò.
Ah, ó tiẹ̀ máa ń pọ̀ jù. Ọgbà aláàjì ẹ̀jọ̀ sórí ètò, mo ní aago 2 òru làwọn àbí báyìí.
Láago 2 òru.
A ṣe máa ṣàròjọ kù ní ṣe fi àròjọ kù ní àlẹ́ sí lórí ètò.
A níbi tó Alhaji mi ìwọ̀n kọ́ gbọ́n wa ní Iraq.
Ah, ah, ojoojúmọ́ náà ń gbọ́ wa ní Iraki.
Iraki. Mo rí èèyàn kan, love you, love you QH from Iraq.
Ah, ah, gbogbo yẹn pọ̀.
Mo ní ṣèbọn náà ń jagun Iraq ni.
Ah, àwọn náà fi ti gbọ́ ni ẹ pé ojú ogun ojúku pẹ̀lú gbogbo ogun Liberia, kódà tó fi mógun Iraki, gbogbo rẹ̀ ò le tó ogun òdílé ló le jù.
Ó lè bẹ́ẹ̀ ni.
Irú yẹn náà ló ja Mohbad yẹn. Ọlọ́gun òdílé, ọmọ tẹ pé ń gbọ̀n ti lóyún àbí bóyá wọn tiẹ̀ tí ìbí tán ti ní ọmọ ológun kan ń bọ̀.
Mọ ọmọ ológun ń bọ̀.
Carelessly, ìyá bàbá ẹ̀ torí láàrin méjèèjì ni
Bàbá. Problem yẹn ti wá.
Ni problem yẹn ti wá lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Tó ẹ̀yin yẹn wa, eléyìí tá a gbé wá lọ́tẹ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ bàbá Mohbad. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí, tó bá jẹ́ pé àwa la fẹ́ sọ fún bàbá Mohbad, ó lè má wọnú etí wọn dáadáa. Ṣùgbọ́n bàbá Mohbad máa ń fi kinní kan bẹ̀rù mi. Wọ́n rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó yẹ kí n pè wọ́n personally kí n sọ fún wọn, orí ètò ni wọ́n á ti pàdé ẹ̀. Kí ló máa ń jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ni pé mo máa ń fẹ́ kán gbọ́ people's opinion. Kì í ṣe ìta máa ṣe lálẹ́ o.
Ẹ ó yé mi.
Mo fẹ́ kán gbọ́ bí oríṣiríṣi àwọn èèyàn ṣe pè jáde, kán wá gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Tó bá wá kọjú sí wọn kan ta, tó bá kọ ẹ̀yìn kan ta. Mo believe pé nígbà tó bá kọ àwọn nìkan, wọ́n á wá tó rárá wọn pa lórí ẹ̀.
Kọ́ tó rọrùn.
Àwọn èèyàn ní bàbá Mohbad gbọ́dọ̀ file láti sue ìyá Mohbad àti Wùmí this time around. Wọ́n ní tó bá dẹ̀ fẹ́ sue wọn, inú àwọn dùn pé wọ́n ní sue wọn sí coroner court.
No.
Ilé ẹjọ́ gangan, high court ni wọ́n máa sue wọn sí. Wọ́n ní kí bàbá Mohbad má wo ìyá Mohbad níran, kán dẹ̀ má wo Wùmí níran, kán sue wọn sí high court fún defamation of character. Ìyá Mohbad ti fẹ̀sùn kàn wọ́n ti pẹ́ pọ̀n náà ní kí Prime Boy gún Mohbad kó dẹ̀ máa sá lọ. Wùmí náà sọ pé ni wọ́n fa nǹkan tí result gidi ò fi jáde torí pé wọ́n tètè sin. Wọ́n ní pẹ̀lú gbogbo àwọn ìbàlórúkọjẹ́ tó ń ṣe fún wọn yìí, Kí bàbá Mohbad kan sue ìyá Mohbad àti Wùmí sílé ẹjọ́ gangan. Wọ́n ní bí ẹ bá ti ń ru ẹjọ́ yẹn lọ́wọ́ ilé ẹjọ́, bàbá ṣe ń pèrè ajá, á máa pèrè ìkòkò tó fi ṣe.
Which is corona.
Wọ́n ní ibẹ̀ ni ọ̀rọ̀ ti máa jáde. Kán gbé ìyá Mohbad àti Wùmí lọ sílé ẹjọ́. DJ Babs J, ojú wo lè fi wo idea yẹn?
Bàbá.
Ẹnìkan ló tún máa idea yẹn wá o.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ pé tẹ́ ẹ bá dẹ̀ pè mí tán sọ fún mi kí wọ́n á gbé fóònù kí bàbá Mohbad wọ́n ní kẹ́ ẹ gbé wọn lọ ilé ẹjọ́, ọ̀rọ̀ yìí ò ní jọ wọ́n lójú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá pé orí rédíò tí wọ́n rí pé gbogbo yẹn dá sí láti sọ̀rọ̀ yẹn,
Bẹ́ẹ̀ni.
àwọn ni wọ́n mọ̀ tán máa ṣe ń bẹ̀. Àwọn èèyàn ní tí bàbá Mohbad bá fẹ́ yọ ọ̀ràn kúrò lọ́rùn ara wọn, wọ́n láfi kan sùn ìyá Mohbad àti Wùmí sílé ẹjọ́.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Kí lè rò ọkàn tí yín lórí ìwòye onítọ̀hún?
Ẹ Alhaji, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ tí ẹni yẹn mú wá, tí ọlọ́gbọ́n èèyàn lẹni tó mú wá, olóye èèyàn ni. Àwọn náà ń wá kó lè dání lágbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tó jẹ́ kùdìẹ̀kudiẹ nínú ayé tiwọn náà, Ọlọ́run máa bá wọn gbọ́. Lágbára Ọlọ́run, àní fi rí eléyìí san fúnra wa. Torí n tó ń bani nínú jẹ́ náà ni wípé kí ẹbí kó máa gbé ẹbí lọ ilé ẹjọ́. Àmọ́
Akí mọ́mì wa, second grandma làwọn náà, ìyáàfin Títílọpẹ́ Adéwálé láti Amẹ́ríkà.
a kí wọn. A kí wọn.
Akí Mrs Títílọpẹ́ Adéwálé láti Amẹ́ríkà, second grandma làwọn náà.
Tí ẹbí tó bá ti ń gbéra wọn lé ilé ẹjọ́, ìbànújẹ́ ọkàn kan ni.
Ok.
Àmọ́ ó máa ń tó stage kan tó jẹ́ wípé èèyàn ní choice mọ̀ than kéèyàn sọ wípé tí ọ̀rọ̀ yóò bá délé ẹjọ́ kò lè níyànjú. Torí
Tí ò bá ti ṣe sọ, tí ò ṣe yẹjú lábẹ́nú.
tí ó ṣe yanjú lábẹ́nú, the next thing náà ni pé kéèyàn fọwọ́ ìjọba tó. Ìyọwọ́ ìjọba yẹn náà dẹ̀ yẹn ni kéèyàn take ẹ lọ sí the higher authority, which is court straight.
Ok.
So point tí mọ́mì wa yẹn sọ, wọ́n ní point.
Kò ní jẹ́ pé èèyàn máa kó tọ́ọ̀gì káàkiri.
Wọ́n ní point. It's a very very good and reasonable point tí èmi gan fúnra mi tí mo support ẹ̀.
So ẹ support idea yẹn.
Bẹ́ẹ̀ ni, mo support idea yẹn. Ìdí tí mo dẹ̀ fi support ẹ̀ lélẹ́yìí pẹ̀lú àlàyé ni. Tó bá jẹ́ wípé wọ́n sì ń wá ojútùú sí ọ̀rọ̀ ta ló ń pa Mohbad, tí kì í ṣe pé bóyá àwọn àṣírí tó tú yìí tí gbogbo wa ti rí yìí, mò ń là lẹ́sẹẹsẹ torí kó lè bá yé wa ni. Gbogbo àwọn àṣírí tó ti tú yìí tí kò bá tú, tó jẹ́ wípé ìyá Mohbad wọ́n lọ lanu wọ́n sọ̀rọ̀ wípé ṣebí bàbá Mohbad ló ní kí Prime Boy kó wá gún Mohbad kó dẹ̀ máa sá lọ. Ṣé mọ̀ pé bàbá Mohbad lè máa bọ̀nú ẹjọ́ yẹn?
Tó bá jẹ́ pé ìlú tó jẹ́ pé wọ́n ti ń gbáyàn mọ́ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bàbá Mohbad lè máa bọ̀ ní, wọ́n lè máa bọ̀ nínú ẹjọ́ yẹn. Meanwhile, bàbá oníbàbá ò dẹ̀ mọ nǹkan kan pa ẹ̀. The same thing also apply because kò sọ́gbọ́n ẹ̀ tí wọ́n bá wá béèrè lọ́wọ́ Wùmí pé ṣóòótọ́ ni, pẹ̀lú nǹkan tí Wùmí náà tún hard up, wọ́n ti ní ò bàbá yẹn already. But gẹ́gẹ́ bí àwọn olóye èèyàn, àwọn ọlọ́gbọ́n èèyàn, nígbà tó jókòó tó wò pé irú nǹkan tí woman yìí ń sọ yìí kò right, àwọn èèyàn kàn fojú fò pé o ọ̀rọ̀ normal ni. But nísìnyí, pẹ̀lú bí tí situation of things dé, kí bàbá Mohbad máa fojú lásán wò mọ́, irọ́ ni wọ́n palẹ̀ wọn lórí, káwọn náà sue wọn. I'm in support of it.
Ẹ̀yin náà fọwọ́ sáìdì ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n sue wọn, Alhaji. Tí wọn ò bá sue wọn, àwọn òótọ́ ọ̀rọ̀ míì tó sì ń wà tó jẹ́ wípé ilé ẹjọ́ coroner, lọ́kàn tèmi, wọ́n ń slow down lórí case yìí, Alhaji. Tí wọ́n bá gbé lọ sí ilé ẹjọ́, káwọn má gbé lọ sí ilé ẹjọ́ coroner o, wọn ò tiẹ̀ ní ìdẹ̀ rárá, káwọn go straight to the normal court.
Ok. Ká gbalé ẹjọ́ lọ gangan.
Kó gbalé ẹjọ́ lọ gọ́gọ́.
Ká má wulẹ̀ fẹjọ́ wọn sùn ní kòrónà.
No, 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 no. Bó jẹ́ magistrate àbí kí ni wọ́n ń pè bóyá bẹ́ẹ̀ lọ́ máa lọ ni, bó jẹ́ supreme lọ́ máa tètè lọ ni, kí àwọn SAN yẹn kó tètè bá wọn sue wọn, which ẹni tí ó mú ohun ọ̀rọ̀ yìí wá, wọ́n ní point, because tí wọ́n bá fà ń pé kí ló lè fà tẹ́ fi sọ bẹ́ẹ̀, kí lẹ rí,
Bóyá káwọn lè tètè gbá bàbá Mohbad mú.
Káwọn lè Bẹ́ẹ̀ ni, a lè sọ bóyá òótọ́ ni, nítorí bàbá Mohbad gan fúnra wọn, wọ́n tẹ̀ ti sọ, wọ́n ní tó bá jẹ́ àwọn gan làwọn wà ní káwọn fi mú kàtà òfin.
Bóyá òótọ́ nìkan tẹ́ sọ. Káwọn fi mú kàtà òfin.
Tó bá jẹ́ pé wọ́n ṣe investigation wọn tó jẹ́ àwọn lọ́ba ń bẹ̀. Because níbi nínú ìlú ta ẹ ní ilé ayé ta wà, kò sí nǹkan tí ò possible. So tí bàbá Mohbad bá fẹ́ rí òótọ́ ọ̀rọ̀ sórí sí issue tó wà nílẹ̀ yìí, Alhaji, wọ́n ní láti kọjọ́ nítorí tọ́lọ́hún, àwọn SAN tó ń bá wọn ṣiṣẹ́, wọ́n ní láti sue bàbá ìyá Wùmí, ìyá Mohbad àti Wùmí, because tó bá fi with that, ó máa jẹ́ kí òtítọ́ ọ̀rọ̀ kó tètè jáde again, because mo gbogbo alámọ̀ wípé ó sì ní tí wọ́n ń try láti bò, wọ́n dẹ̀ ń wábi tí wọ́n máa yí ọ̀rọ̀ yẹn sí. Alájì, ẹ jẹ́ kí n rán yín létí nǹkan kan o. Nígbà kan, nǹkan kan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tá bá rántí dáadáa, alúzù Bọ́lá Ìgè.
Ok, agbẹjọ́rò àgbà.
Agbẹjọ́rò àgbà Bọ́lá Ìgè. Nígbà tí awuyewuye kan ń lọ nígbà kan, tẹ́ bá rántí dáadáa o.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ ni, táwuyewuye yẹn ń lọ pé tí wàhálà wà láàrin Gani Adams, Ibà Gani Adams àti
Olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho.
Ok.
Tẹ́ bá rántí dáadáa, ọ̀rọ̀ kan jáde
Tó go viral.
tó go viral, tó fẹ́ tarnish image Olóyè Sunday Igboho.
Ok, mo rántí, mo rántí, mo rántí, mo rántí. Ìgbà yẹn náà fi sọ pé ààrẹ Gani Adams sọ pé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè.
Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, wípé Tinubu ló ran kíníkan kíníkan and all those things.
Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni, ok, bí ẹ̀ ń bọ̀rọ̀ bọ̀
Ṣé mọ̀ pé àwọn èèyàn debt yẹn ti fẹ́ máa wà nínú orúkọ
Sunday Igboho.
Sunday Igboho, tó ti fẹ́ máa mú Sunday Igboho bí apààyàn. Ǹjẹ́ mọ̀ nǹkan tí Sunday Igboho ṣe? Wọ́n lọ ilé ẹjọ́ straight, wọ́n sue Ìbà Gani Adams.
Ààrẹ Gani Adams. Òótọ́ ni.
Wọ́n sue wọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé kíní yẹn die down?
Fún ìbà lórúkọ jẹ́.
Fún Ìbàdàn lórúkọ jẹ́.
Ok, ṣe tẹ́ ẹ̀ sọ ni pé bóyá ìgbésẹ̀ tí Sunday Igboho gbé yẹn ló jẹ́ kọ́rọ̀ yẹn die down.
Ló jẹ́ kọ́rọ̀ yẹn die down, Alhaji. Tí Ìbà Sunday Igboho ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, olóyè Sunday Igboho, tí wọn ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, issue yẹn lè ṣì wà lẹ́dẹ̀ẹ́ bí wípé Wọ́n á máa fojú apààyàn wo olóyè Sunday Igboho.
àwọn èèyàn máa fojú. Pé gbogbo nǹkan kọ́ ni sùúrù máa ń tún ṣe.
Gbogbo nǹkan kọ́ ni sùúrù ń túnṣe, Alhaji.
So ẹ support idea wípé
Òun ni mo yẹ sọ wípé tí bàbá Mohbad bá ń wò ó pé wọ́n ti ń fojú wò ó tipẹ́ pé ìyá tó ń sọ̀rọ̀ yìí wò ó, bó pẹ́ bóyá tá a bá ti yanjú eléyìí, bóyá ọ̀rọ̀ ẹbí nǹkan nǹkan kọ́ wáyé, ọ̀rọ̀ ẹbí kò nínú eléyìí o.
Kan yọ ọ̀rọ̀ ẹbí, kan yọ kúrò ń bẹ̀.
Kọ́ yọ kúrò nínú ẹ̀ pátápátápátá, because ìyá yẹn really fẹ́ tarnish image wọn pátápátá ni, because tí kì bá ṣe pé bí wọ́n fẹ́ tarnish image wọn, wọn ò ní lanu kọ́ sọ́rú nǹkan tí wọ́n sọ yẹn, Alhaji. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ń jà fún justice débi wípé wọ́n lè sọ wípé bàbá Mohbad ló ní kí Prime Boy pé kó lọ gún Mohbad pa, kó wá máa sá lọ.
Ah, ẹnìkan sọ̀rọ̀ kan.
Wọ́n fẹ́ tarnish image bàbá Mohbad ni.
Ẹnìkan sọ̀rọ̀ kan, wọ́n ní tó bá jẹ́ pé ọlọ́pàá Nàìjíríà gan ṣiṣẹ́, kò ń ṣe bàbá Mohbad gan ló ti yẹ kó sùn ìyá Mohbad.
Yes.
Wọ́n ní bá ṣe gbọ́ tí ìyá Mohbad sọ yẹn, wọ́n yẹ kó lọ arrest bàbá Mohbad straight ni,
Tọ́sọ yẹn, kó tún gbé ìyá Mohbad náà pé kí ni ẹ rí.
kọ́ dẹ̀ gbé ìyá Mohbad ó di jùà.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ mọ̀ tá a gbé yín fún o? Àmọ́ ìrẹ́, ṣé o lè tún nǹkan tó sọ nípa tó a gbọ́ social media yẹn?
Tó aṣọ social media.
Ṣé o lè tún sọ lójú bàbá Mohbad kó dẹ̀ repeat the same thing? Ìrẹ́ bàbá Mohbad, ṣé o lè defend rẹ̀? Kó dẹ̀ defend rẹ̀.
That is it.
Ìrẹ́, kí lórí tó fi sọ bẹ́ẹ̀?
Tó fi sọ bẹ́ẹ̀.
Ẹ ń bá jẹ̀bi inú wọn kó fi mú ká tó fi.
That is it.
Ṣùgbọ́n gbà tó ti á pé ọlọ́pàá ògbégbèsè ẹ̀ tó fàtẹ́niyẹn fi mú ọ̀rọ̀ yẹn wá nìyẹn pé ó yẹ kí bàbá Mohbad sue ya Mohbad, kán dẹ̀ sue Wùmí náà sílé ẹjọ́ high court, kẹjọ lọ́ máa fà yẹn bẹ́ẹ̀ lọ́tọ̀, kí kòrónà máa kọ́ máa lọ tiẹ̀ lọ́tọ̀.
Kọjọ́ ló máa fa yẹn kí corona máa lọ tiẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kán máa fà yẹn lọ.
Kẹlòmí máa ti inú gbàgà wá sí corona.
Ẹ jẹ́ lọ sọ́dọ̀ àwọn aráalé. Ọ̀rọ̀ tá a mú wálé nìyẹn o. Gbogbo ẹ̀yin aráalé, ǹjẹ́ ẹ̀yin náà ní nǹkan kan sọ ń pa ẹ̀? Àbí ká sọ pé ojú wo lẹ fi wò ó, ojú wo lẹ fi rí? Ẹ jẹ́ kí a jọ jíròrò lórí ẹ̀. Gbogbo ń ta kúkú ṣe yìí, Mohbad ò tí ì kú tí bàbá Mohbad ti jẹ́ fáǹsì rédíò wa.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ń ta bá sọ ń bíbà pátá, gbogbo ẹ̀ ni, gbogbo ẹ̀ pátápátá ni ìyá bàbá Mohbad ń wò.
Ẹ ká sọ o.
Ayé kò tọ́ kí ojú ìlú wọn ló sọ̀rọ̀.
Ayé kò tọ́, olórí gbogbo àwọn ẹyẹ tó ń fò káàkiri, ẹ ti balẹ̀ sí Ghana o.
Aláàjì, ẹ̀ka sùn.
Ẹ ká sọ, bàbá.
Ẹ fídíò tẹ send yẹn, òun la máa sọ̀rọ̀ lórí ní abala ètò kejì. Ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀.
Ah, ok, alright sir, alright sir, kò sí wàhálà.
Eléyìí tá a gbé wá yìí, ẹja sọ̀rọ̀ pa ẹ̀.
Ẹ bá wa dá sí o.
Mo tún sí báyìí sí ni mi mo kọ last kíní tẹ sọ ká tó ní kára lè pè ní mo gbọ́.
Ok.
Pé allegation tí Mohbad fi kan bàbá Mohbad, mi ò gbọ́n kúlẹ̀kúlẹ̀.
Ok. Etí à ń sọ náà ni pé ẹnìkan nú àwọn fáǹsì náà ló mú wá wípé pẹ̀lú ẹ̀sùn tí ìyá Mohbad fi kan bàbá Mohbad àtẹlẹ́yìí tí Wùmí náà fi kàn wọ́n pé àwọn ni wọn ò jẹ́ kí rìsọ́ọ̀tì ò jáde látàrí pé wọn náà tètè lọ sin Mohbad. Wọ́n ní ó yẹ kí bàbá Mohbad sue àwọn méjèèjì sílé ẹjọ́ High Court kó bá wọn ṣẹjọ́ láti fà wọ́n sírìn bẹ́ẹ̀. Ṣé lóòótọ́ ṣe support idea pé kí bàbá Mohbad gbégbèsè láti sue àwọn méjèèjì?
Ok. Alhaji, tó wá pé ìlú ta ká nílùú ta wà, ìlú tó ṣe oríire ni, kò dìgbà tí bàbá Mohbad bá sue either of them kí action tó take place.
Bàbá.
Ẹ jẹ́ kí n bí léèrè kan. Nígbà tí olè wá jalè, ẹ lé olè mú, ẹ fà lé ẹni tó yẹ kẹ́ ẹ fà lé lọ́wọ́. Meanwhile, ẹni tó rán olè iṣẹ́ náà lẹ fa olè lé lọ́wọ́. Ìdájọ́ wo lẹ fẹ́ gbà ń bẹ̀? Ní tó bá wa débi tá a dé dúró lé ní nìyẹn. Ẹ wo coroner inquest òfò tí wọ́n lọ láti 20 ọdún yìí. Ṣé ẹ rí i pé even gan judge tó wà ń bẹ̀ gan, ó wà compromised?
Bẹ́ẹ̀ni.
Ibi tá a ti máa wò ó lókè, ta ni a fẹ́ trust mọ́ pé a fẹ́ lọ fẹjọ́ sùn? Ẹ yẹ ká wò ládùúgbò àtàwà yìí náà pé bóyá èmi tí mo ti wí tẹ tó lè mú ìwà yìí. Hello?
À ń gbọ́ yín, bàbá.
À ń gbọ́ yín dáadáa.
Bí mo ṣe wà yìí, látìgbà tí mo ti gbọ́njú, mi ò bá yàn jàre exchange blow. A lè sọ̀rọ̀ síra wa o, because mi ì fẹ́ ní problem pẹ̀lú Nigerian police. Inú mi ò gbé, mo nínú fùfù. Mi ò tiẹ̀ fẹ́ encounter any problem pẹ̀lú Nigerian police lẹ́nu iṣẹ́ o, nílé, ládùúgbò. Mo máa ń lọ bí arìndìn ni, mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Mi ò báyọ̀ exchange. Mo lè sọ pé bóyá èmi máa ẹni ẹ ló máa lù mí kí n lọ ṣe ẹni yẹn léṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ òun mo fẹ́ jẹ́ kò tá ló fẹ́ lísìn sí mi? Ṣé àwọn tó ń rò òótọ́ tí wọ́n ń dọwọ́ bò tọ́ lójú ni mo fẹ́ lọ fẹjọ́ sùn ni? A ti mú olè láì mọye ìgbà ládùúgbò. Olè a máa sọ fún wa pé ẹ ṣe mí jẹ́jẹ́ o, ẹ fà mí lọ́lọ́pàá lọ́wọ́. A máa mú olè lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ló tún máa fún olè ní information àwọn tó wá fẹjọ́ sùn. Láàárín few hours, olè tẹ́ lọ tẹ́ lọ tẹ́ mú lọ sọ́dọ̀ ọlọ́pàá, ó ti jáde padà, á tún padà wá ṣọṣẹ́, á tún ṣèyàn léṣe lulẹ̀ pé ṣèbẹ́ ẹ̀yin lẹ́fẹ̀jọ́ mi sùn. Ìlú tá a bára wa nìyẹn.
Wow.
Náà tó bá ní kí bàbá Mohbad lọ kó sue ya Mohbad, kó sue Wùnmí, ibo ló ti fẹ́? Kóòtù ló fẹ́ mẹ́jọ lọ? Police station ló fẹ́ lọ fẹjọ́ sùn tí wọ́n ò ní bá wọn bẹ̀? So ibi ṣé ní Ghana, ní UK, ní US, ó work, normal procedure tó yẹ kó ṣe nìyẹn. But ní Nàìjíríà tá wà yìí, bàbá, kò work. Nígbà tá a mólè tá lọ fà lé ọ̀gá olè lọ́wọ́, báwo la ṣe fẹ́ rójú tu ọ̀rọ̀? Ibi tá a bára wa dé ìlú yìí nìyẹn. I keep saying it single handedly. Ta ni Wùnmí? Ta ni Wùnmí? Ta ni Wùnmí? Bọ̀ nígbà tó ní bàbá nígbẹ́jọ́, Tó láwọn èèyàn kọrin kọrin ní Nàìjíríà nígbẹ́jọ́, òun ló fa ibi tá a dé dúró yìí. Wèrè tó ń rìn street, ìgbà tó ka èsì autopsy, wèrè tó ń rìn street tó bá listen sí rédíò, tó bá gbọ́, òun náà mírí pé màdàrú wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, ta ni bàbá bọ́dà fẹ́ lọ fẹjọ́ sùn? Nígbà tó fẹ́ gbókùú kúrò ní the first place, wọn ò ṣe gbé òkú lọ sí nearest police station tó yẹ pé station tó súnmọ́ Palace Elégùṣì lọ gbókùú lọ ní Dàrúsà tó wà wọn lọ tó gbókùú lọ. Nígbà tó tún dé mọ́ṣúárì, kí ló dé tí mọ́ṣúárì attendant tó wà mẹ́rin tí wọ́n tiẹ̀ fún wọn ní grace òru yẹn mọ́jú kí wọ́n gba Mohbad sílé? Bóyá ọjọ́ kejì necessary step á lè follow. Àwọn náà kọ̀ jálẹ̀, wọn ò gbòkú Mohbad. Ṣé ìjọba ìmọ̀ ṣé kó wá gbòkú wálé kó máa yan jẹ ni? Because everybody sọ pé wọ́n ní kó má sin ọmọ, ó sin ọmọ. Nígbà tí poli ọlọ́pàá wọn ò take necessary action, mọ́ṣúárì tó ń lọ ní òru wọn ò gbà á. Ok, kí lọ́sọ̀ láti pé tílẹ̀ bá mọ́, another mortuary máa gbà, because wọn ò fún wọn ní police report, wọn ò fún Mohbad ní death certificate tó yẹ kí wọ́n tender. Kí lọ́sọ̀ láti pé ìgbà tílẹ̀ bá mọ́ gan, kí lọ́sọ̀ láti pé another mortuary ó máa gbà, because tó bá débẹ̀ náà, those two things ló máa béèrè.
Bẹ́ẹ̀ni.
They will ask for doctor's report, they will ask for police report. Bàbá yóò dẹ̀ ní méjèèjì, tó kí ni kò ṣe? And meanwhile, Mohbad ti kú lóru Monday mọ́jú sọ́ọ̀rì Tuesday, akọ̀sọ́ pé Tuesday ló kú ni òkú láti máa wú. Àwọn ọlọ́pàá sọ pé ó fòkú ọmọ ìráre. So what do you want this man to do? Àǹfààní tí Wùmí ń jẹ, àǹfààní tí ìyá Mohbad ń jẹ, àǹfààní tí Dàdá àti àdúrà ń jẹ ni pé wọ́n ti believe pé àwọn ti touch so many places. Ibi tí wọ́n fẹ́ gbẹ́jọ́ lọ, ẹgbẹ́ lọ́bẹ̀. Ṣé tó ti ní backup state government nínú? Ẹ̀yà tó ti ní backup federal government nínú? Ẹ̀yà tó ti ní backup IG of police nínú, commissioner of police nínú, DPO nínú, ẹ̀wá judge nínú. Ibo ni bàbá Mohbad fẹ́ gbẹ́jọ́ lọ pé káníkàwò ní tí òfin sófin tó fẹ́ work? Gbogbo ẹ̀kọ́ pariwo, ó yẹ kó sùn lágbájá, ó yẹ kó tó bá gbé gbèsè yẹn náà. Ṣé ní Odùmọ̀sù ta ní pé kò ṣiṣẹ́? Fine, a mọ̀ pé news àbọ̀gbà yìí impact ẹ̀ yọ, but nígbà tí bí Odùmọ̀sù is to write petition, okay, yíbo bàbá Mohbad competition against Darosa, kí ni outcome ẹ̀? Kí ni outcome petition tí bàbá Mohbad write against Darosa? Ṣèbí instantly lọ́nà padà sílé pẹ̀lú full convoy ọlọ́pàá. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Lẹ́tí máa wà pé ìlú ta wà yìí, inú zoo là ń gbé. Wọ́n ti kéèjì wá sínú zoo. Ọmọ a máa yọjú wò wá. Tó bá ṣe ṣe kọ́ fún wa lóúnjẹ, wọ́n á fún wa lóúnjẹ, wọ́n á tún padà. Nǹkan tá à ń express nílùú ṣe rí Nigerian politics ò lè work nílùú yìí. Military ló yẹ kó ṣe máa rúlu wa. Because ṣé àwọn tá a tó ń jà pé àfẹ́gbà democracy o, olórí burúkú àpò ara wọn, selfish wọn, òun ni wọ́n ń jà fún, not mẹ̀kúnnù. Hardship wà lù yìí nísìn, gbogbo nǹkan wọ́n. Wọ́n ń deliberate kẹ́ ẹ fowó kún owó òṣìṣẹ́. Òṣìṣẹ́ ń wọ mọ́tò tó wọ́n lọ síbi iṣẹ́, ara oúnjẹ tó wọ́n, agbélé tó wọ́n, tó sanwó ilé. Ẹ̀yìn kọ̀ ẹ̀ fowó kún owó òṣìṣẹ́. Wọ́n ń deliberate minimum wages, minimum wage. For how long ló fẹ́ fi deliberate? And this is how Nigerian politicians operate. Wọ́n máa fight against next tenure. Ìmílẹ̀ ìjọba ti tó bá ṣe má ṣe post báyìí, wọ́n á da hunger sílùú, wọ́n á da ebi sílùú. A máa bá yẹn yí, a máa bá yẹn yí. Tó bá kù 2 years kí wọ́n lọ fún another campaign, wọ́n á soft land kìíní yẹn díẹ̀. Àwa tá àti gbọ̀n àárò pé ìjọba ti ṣe dáadáa. Tó bá kù 6 months kí election dé, wọ́n wá suppress kìíní yẹn láti 100%, wọ́n wá fún wa ní 85% economy free. Ah, lábọ́dá ṣíṣe dáadáa o, á wá fi yẹn campaign to the second term. Tó bá tún wọlé báyìí, tí wàá tún bá wa wọ́n ṣe operate. Inú ọmọ ènìyàn tó mọ̀ sọ fún yín náà, but àti ìgbọ́n tó bá yẹ pé àti gbọ́ ni ibi campaign ta ti lẹ́kọ̀ọ́ fọ́ mọ́tò wọn, ta ti lù wọ́n pọ́npọ́n lórí, ta ti chase wọn pé we don't want you people again, wọ́n á mọ̀ nǹkan tó bá wọn. Ṣùgbọ́n àwọn arébípa ló gbogbo alẹ́ ní pa o, but ó yẹ káwa náà ká díjú tán.
Fún gbogbo ẹ̀ lójú ká wá tutù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìgbọ́n bí táwọn kan bá ti ń gbé àwọn wèrè kan, they use youth against youth. Pátá wọn nìyẹn. Wọ́n á ní ẹ̀fí wọ́n máa fi wá rẹ́rìn-ín ni, wọ́n á ní ẹ̀fí wọ́n lẹ̀, àmọ́ nǹkan tó jẹ wọ́n. Táwọn kan bá gbé, ok, ẹwọ́ EndSARS, ṣèbí peaceful protest làwọn people yẹn ń ṣe láti lẹ̀. Wọ́n tó di pé kí ni ìfẹ́ go out of hand, wọ́n dẹ̀ bribe àwọn youth again against youth láti wá da kíní yẹn rú.
Lọ́wọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni.
Kí ló sọ? Wọ́n ní violence ló ń create. Meanwhile, àwọn náà ni wọ́n sponsor àwọn tó wá create violence. So kí la fẹ́ ṣe? Àwọn ìṣúná àjọǹgbẹ́nu ìlú yìí ni o, kò jọ rọrùn fún gbogbo wa náà ni o, but mi nítorí just little token tó máa fún wọn. Mo sọ fún ẹnìkan ládùúgbò mi, 2IC chairman àdúgbò wa ni tẹ̀bá ọmọ ta ni o. Mo wá sọ fún jọ̀kọ̀, mo ní wá, mo ní gàlẹ́gàlẹ́gàlẹ́ tó ń ṣe yìí, gbogbo ọmọ chairman yìí abroad náà wà. Mo ní iṣẹ́ torí 5,000, 10,000 tó fún ẹ ló fẹ́ kúre lórí. Mo ní nígbà wọn mọ̀ kí máa yóò like ẹ, ìwọ kan tó bẹ̀rẹ̀ ọmọ obìnrin láti abroad, ìwọ kan lọ kò fọwọ́ kọ́ mọ ẹ lọ́rùn níṣojú ẹ̀. Ìjọ yìí pé o ò ní value, o ò tí ì kẹnu sí o, ẹ lọ́yọ̀ o, kò fọwọ́ kọ́ lọ́rùn níṣojú ẹ̀, kó wá mọ irú worthless life tó live.
Bẹ́ẹ̀ni.
So tí ogun bá ń ronú báyẹn ni, a ní máa fall victim àwọn people tá a pèlè lórí wa yìí, a ní máa serve sí wọn lọ́wọ́. So bàbá Mohbad ò jẹ̀bi tí ò tí ì gbé gbogbo gbèsè, because tó bá gbé náà, wrong hands náà ló máa padà gbé sí, gbogbo wọn ti wà compromised. So advice mi ni pé bá a ṣe ń pariwo yìí, tí private autopsy bá ṣe é ṣe, tí wọ́n bá ṣe ní ibi tó wà secure, tí ò ti ṣe ibi tí wọ́n tútù mọ̀yàn sí, tí èsì ẹ̀ bá jáde, we all have a say. Or kọ́ ṣe phone forensic, kọ́ gba fóònù mi, fóònù ya Mohbad, Àdúrà, Darosa, even fóònù bàbá Mohbad, gbogbo wọn pátápátá,
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
kọ́ wá lọ sí network provider kí wọ́n lọ máa gbọ́ àwọn outgoing call, incoming call, messages tó ń wọlé síbẹ̀. Nǹkan méjì yẹn péré òun la need for now. Tá a bá rí kankan sínú méjèèjì, àrójútu ọ̀rọ̀. Sọ yẹ kí yẹ lómi pé wọlé olótù.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni, ayé kò
Ẹ ṣe kankan.
Yes sir.
tọ́ tiwa.
Yes sir.
Ẹ ṣeun sá.
Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. A ní Quadri yìí táwọn yọ.
Ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ wò.
Quadri yìí táwọn yọ.
Ok.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́.
Hello ma.
Hello ma o.
Hello, Alhaji.
Grandma wa.
Happy weekend o, ibi nìyẹn o.
Yes ma.
Same to you ma. Ẹ káàbọ̀ ìyá wa.
Mo kí yín o, ẹ kú ètò o.
Yes ma.
Yes ma.
Ah, Uncle Tunde Babs, Babs Sala, mo kí yín o.
Yes ma. Yes ma.
Ayé Mighty, mo kẹ́yìn náà.
Ń gbọ́. Bẹ́ẹ̀ni ma.
Ọ̀kan láwọn eyín fún ju owó ìbàdí àrùn. Èmi wá èmi ń bọ̀ abọ́kọ ẹ o, ń bọ̀ abọ́kọ ẹ.
Gbogbo ẹ̀ ló ń gbọ́.
Kò yẹ kán gba ìyàwó mi o. Mo dẹ̀ ti fi ìyàwó mi, mo ti fà á lọ sílé ọkọ náà, mo dẹ̀ tún fi, mo fi kí lórúkọ ẹ̀?
Yes.
Kí ni wọ́n tẹ̀ máa ń pe àwọn ọmọ tó máa ń báyàn lọ sílé ọkọ yẹn náà? Ní ayé ìgbà tiwa mo tẹ̀ ti gbàgbé ọmọ ìyàwó.
Sọ ọmọ ìyàwó ẹ tún fọmọ ìyàwó
Mo ti fọmọ ìyàwó tì í nà.
Ọmọ ìyàwó tì.
àti ìyàwó àtọmọ ìyàwó wọ́n ti kó wọn lẹ̀ o.
Wọ́n ti kó wọn lẹ̀ o.
Aláàjì, ṣé o pé mi lọ́mọ ìyàwó ńgbà tí mo má rí?
Ah, ìsìn ìyàwó tí kò tiẹ̀ ti lóyún tipẹ́ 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 yìí.
Èèyàn gbọ́dọ̀ lọ́mọ ìyàwó ń sì pẹ̀lẹ́ yan àwọn ọkùnrin wá ń sìn.
Ah.
Ẹ̀yin ọkùnrin wá ń sìn, ẹ gbọ́dọ̀ lọ́mọ ìyàwó pẹ̀lú yín sìn báyìí.
Ah, ìyàwó di méjì nìyẹn.
Ìyàwó di méjì nù o.
Ẹ tẹ̀ ti gbà á sọ̀rọ̀ nípa Aláàjì, I love you so much. Honestly, mo love gbogbo yín so much.
Bí ìgbà tí pé obìnrin méjì lẹ fi lọ́kọ lẹ́ẹ̀kan náà nìyẹn.
Ẹ ṣé gan. God bless you.
Wọ́n fè ní sí ni.
Honestly, mo kí gbogbo ilé o, mo kí everybody.
Yes ma.
God bless you. Ẹ jọ̀ọ́, mo ní tó bá yẹ pé a ti ṣì láwọn ọkùnrin tá a ti fún lóyè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi kọ eléyìí sílé Aláàjì.
Ok.
A ti fún, a ti ṣe ọ̀túnba. A nídìí aṣíwájú.
Bẹ́ẹ̀ ẹ gbà ibi ni kò wà.
Aṣíwájú.
Ah,
Aṣíwájú of QH Radio Accra Ghana.
àwọn oyè yẹn, ẹ bá mi nóòtẹ̀ síbì kan sọ́wọ́ ẹ̀yìn because àwọn tí ó dẹ̀
Ẹ bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
So ẹ bá wa kọ sílẹ̀ o.
jẹ́ àwọn oyè yẹn kò ní jẹ́ àwọn new, kò ní jẹ́ àwọn silent watcher tó ṣẹ̀
Aṣíwájú
Bẹ́ẹ̀ni,
of QH.
jáde, á jẹ́ tó ti wà tipẹ́.
Tó ti wà tipẹ́ o.
bẹ́ẹ̀ni. So ẹ kọ sílẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Then a ní Aláàjì, ẹjọ́ tí Ọlọ́run, mi mọ bá ṣe máa connect gbogbo wa. A dẹ̀ ní mo fẹ́ kí ilé kan gbé yẹ̀ wò. Mi mọ̀ bóyá possible, just èrò ọkàn ni o.
Ok.
bẹ́ẹ̀ni.
Ká ní QH Radio Fan Club, ẹ gbé yẹ̀ wò.
Ok.
Ok.
So Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run á fún wa ṣe.
A máa wá ní a máa wá ní a máa wá ní platform
Gbogbo wa la máa mọra wa dáadáa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
tí gbogbo QH radio members máa wà.
Pátápátá káfàtà.
Pàápàá jùlọ àwọn tó máa ń pàápàá jùlọ pàápàá jùlọ àwọn tó máa ń wà lórí rédíò nígbà tá a bá ń ṣètò lọ́wọ́.
Àjọ máa jíròrò, àjọ máa sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni. So gbogbo wa pátá la máa gbẹnu sí because wọ́n ní ṣọ̀tún ṣòṣì má bàbí kan jẹ́ ni wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ma.
Ní so and the sky is your limit lágbára Olúwa. Mo kí gbogbo lé.
Ẹ ṣeun, grandma.
Kí àwọn ayé kò tọ́, mo kí daddy Àbújá.
Ẹ ṣé gan ma.
Mo kí gbogbo wọn lọ́wọ́ bọ́tìn, mo kí everybody.
Ẹ ọlọ́wọ́ bọ́tìnì.
Mo kí everybody, God bless you. Alhaji, ṣé mo pé tẹ bá rántí, àti treat ọ̀rọ̀ yìí rí. Tẹ bá lọ listen sí gbogbo àwọn conversation wa, àti treat ẹ̀ rí. Èmi náà dẹ̀ ti suggest ẹ̀ rí nígbà tí the wicked widow 10:10, John 10:10, the wicked widow tó fi sọ pé kán má pa ọmọ òun bó ṣe pa ọmọ tiwọn.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ rántí, ṣe rántí ìgbà yẹn?
Ok, bẹ́ẹ̀ ni.
Tó fi pè ẹ, tó fi ṣépè ipe kán má pa ọmọ òun bó ṣe pa ìlérí, tẹ bá rántí. So ìgbà yẹn gbogbo wa a sọ.
Bẹ́ẹ̀ ni.
Then ìgbà tí Abóṣìdé náà tó bọ́ síta tó ní bàbá Ìmọ́lẹ̀ ló rán Prime Boy pé kó lọ gún, ṣe mọ̀ pa tó treat yẹn náà pé that means pé wọ́n gún ọmọ yẹn pa ni.
Bẹ́ẹ̀ ni, asọ́gbà yẹn.
Ṣe mọ̀ pé ìgbà yẹn la fi sọ pé gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ, a máa rí tiwa mú bẹ́ẹ̀, a máa róòtọ́ mú bẹ́ẹ̀, pé kì í ṣe gbogbo ẹ̀ ló máa jẹ́ irọ́.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ti sọ ẹ̀ẹ́dẹ̀ rí pé a tún ti treat ẹ̀ lẹ́yìn yẹn tí mo fi sọ yìí pé tẹ bá rántí dáadáa, Aláàjì, ẹ lè má rántí because mo mọ̀ pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín, tí mo fi pè tí mo ní èmi mọ̀ pé bàbá Ìmọ́lẹ̀ wọn ò ní gbé Abọ́sẹ̀dé àbí the wicked widow 10:10, John 10:10 lọ sílé ẹjọ́, because ṣe rí ọkùnrin yẹn, ẹ tẹ bá wò wọ́n, ẹ mọ̀ pé ẹ̀mí Ọlọ́run wà nínú ayé wọn. Ṣe rí ẹ̀mí Ọlọ́run tó dẹ̀ wà nínú ayé wọn yẹn, òun ló dẹ̀ ṣe ń sustain wọn títí di sìn. Kì í ṣe nípa agbára o, kò dẹ̀ kì í ṣe nípa mímọ̀ ṣe wọn, bí kò ṣe nípa oore ọ̀fẹ́ tó ń rí gbà lọ́wọ́ Ọlọ́run. Òun náà ṣe wà yìí. Kò sẹ́ni tó máa go through gbogbo trauma tó ń go through tẹ́ni yẹn sì máa pé fi yẹn yín. Ṣé mo dẹ̀ sọ wọ́n á ro ti
Network ń ṣe bákan.
Ó máa wọlé network ni.
Ó ti kúrò lórí.
Hello, Alhaji.
Hello ma.
Àti ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ mi sí?
A ti gbọ́ yín gbà.
Ok, màá ṣe briefly because àpè network ẹ ti fẹ́ máa mess up. So ẹ rí i pé gbà yẹn náà mo tún discuss ẹ̀ yìí pé kò sí bó ṣe lè le tó, bàbá yẹn á ṣe ìrántí ijọ́ tí wọ́n jọ wà pọ̀. Wọn ò ní fẹ́ kíbẹ̀ yẹn kó bàjẹ́ because wọ́n ní ọjà tọmọ bá ti wọ̀ ọ́ kò kì í ṣe òkúta. So nǹkan tí bàbá yẹn máa rò ní ṣé mo kí mo dẹ̀ sọ fúngbà yẹn.
Bẹ́ẹ̀ni.
So eléyìí tó tún wá bring yìí tó yẹ yín, tó bá jẹ́ pé wọ́n lè ṣe, it will be good, but daddy Alọ́ba tí mo rí yẹn, mi ìrùbọ́n máa ṣe. Tó bá máa ṣe, ó yẹ kán ti gbé ìgbésẹ̀, kán ti lọ bá àwọn kọ́nà kú máa lọ gbé jáde, wọ́n máa ní lọ́yà dẹ̀ mọ̀ bó ṣe máa pull everything together, because ẹ rí pé báyìí náà mo sọ pé they need to put stop to all this nonsense tí àwọn méjèèjì yìí ń ṣe, including àdúrà. Wọ́n dẹ̀ ti ṣe tàdúrà àti ti dàrósà ṣe yẹ yín. So ó yẹ kán ṣe ti àwọn méjèèjì yìí náà. Tí wọ́n bá lè ṣe, it will be good. It's a good idea. We've already treated this case before ní platform yìí. So tó bá dẹ̀ tó ń padà wá, that means pé they need to look into it. Wọ́n láti wò ó so that wọ́n á lè kí ọwọ́ ọmọ Adépèdé, wọ́n á lè kí ọwọ́ ọmọ ẹ̀ bọ́ aṣọ.
Gbaṣọ, bẹ́ẹ̀ ni mà.
Then the wicked widows, wọ́n á lè kí òun náà báṣọ. Wọ́n á lè mọ̀ yìí pé wọn ò lè máa wọ́ bàbá yẹn nílẹ̀ just anyhow. Ẹni ọ̀wọ́ ni bàbá yẹn. Táwọn ò bá mọ wúrà táwọn ní, àwa mọ̀. Àwa tá à ń jà fún justice for Ìmọ́lẹ̀, a mọ wúrà tí a ní pẹ̀lú bàbá Ìmọ́lẹ̀, torí wúrà ni, àyànfẹ́ Ọlọ́run dẹ̀ ni. Tẹ bá dẹ̀ rántí àlá tó jáde sí wọn, Aláàjì, ẹ tún lọ gbọ́ àlá tó jáde sí wọn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nínú àlá yẹn? Wọ́n gbé wọn, wọ́n jù wọn sínú agbami òkun, tọ́mọ̀ pé ẹja oríṣiríṣi ló wà níbẹ̀ láti lè ya wọn pẹ́rẹpẹ̀rẹ, láti lè jẹ wọn bọ̀. Ìgbà tó máa jáde, kí wọ́n gbé dání? Wọ́n gbé àṣẹ dání. Àṣẹ náà gbé jáde nínú omi yẹn. Tó yẹ yín, Ọwọ́ tó wà àáké jáde nínú omi, òun ló wá wọn jáde láti gbé wọn jáde. So omi mi kọ́kọ́ ò lè mì wọ́n. So àwa mọ wúrà tí bàbá Ìmọ́lẹ̀ jẹ́. Wúrà tó dẹ̀ jẹ́ náà ni ọmọ wọn jẹ́ tó jẹ́ Ìmọ́lẹ̀. So anybody kò lè drag wọn just anyhow. Anybody tó bá drag wọn just anyhow ní platform yìí, àáfún tán, àáfún jẹ, àáfún lépè, èpè abiyamọ, bó tẹ̀ jẹ́ lórí platform, but àmọ́ bá ṣe máa ṣe nínú ilé, we will do it and only ẹ̀kọ́ tí mo sọ ni kó má fojú di wá. Ẹ̀rí pé aláàjì, ẹ̀rí pé máa ń tẹnu mọ́ ipe kó má fojú di wá ní platform yẹn wọ àwọn Mi tó pè lánàá tó ní gbogbo ìpè tó ṣẹ̀yìn pé àwọn fàṣẹ sí i pé eyín òkè làwọn wù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé eyín èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí,
Wọ́n nítorí àṣẹ làwọn fi pè wọ́n kẹfẹ́ wá ṣe àṣẹ. Wọ́n ní tó ṣe pè nìyẹn.
bẹ́ẹ̀ ni wọ́n wá fàṣẹ sí. Èmi tí mo bá ẹ̀rí pé máa ń sọ pé mi ò ní nǹkan kan, mi ò ní anybody, but mo ní Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Torí èmi gan ọ̀dọ̀ àgbà ni mo gbé, so I know lot of things that we can do, but èmi ò ní sọ lórí afẹ́fẹ́. Ṣé yẹn wọ́n ní nǹkan tí èèyàn bá fi pamọ́ òun ló níyì.
Bẹ́ẹ̀ni ma.
So gbogbo àwa táwa ní platform yìí, wọn ò mọ irú èèyàn tá a jẹ́, so kọ́ má fojú di wa. So anybody tó bá wá bàbá Ìmọ́lẹ̀, tí ò bá tó bá wọ níwọ̀kuwọ̀ wà láìtàláì, nǹkan tá a máa ṣe fún wọn, àwọn gan máa délé gbọ́ ni, wọ́n máa délé bọ̀ bọ́tà ní bọ́ sórí afẹ́fẹ́ láti máa sọ. So kọ́ ṣọ́ra wọn, kọ́ fi orí agbẹ́jẹ́ mọ́wọ́.
Yes ma.
So tí bàbá Ìmọ́lẹ̀ bá lè ṣe, that is fine, but àwọn daddy mi tán pè, ẹ jọ tọrọ lọ́hùn, ṣe rí nǹkan tèmi fẹ́ ká ṣe lórí platform yà lájẹ.
Yeah.
Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́.
Okay.
Ká ní ìgbàgbọ́ wípé yes, this justice, oh, is done already. Ká má máa fẹnu fà á sẹ́yìn. Ṣe rí àwọn ọlọ́pàá ẹ̀, wọ́n lè ṣe nǹkan tó fẹ́ ṣe, kò move Ọlọ́run. Tọ́lọ́run bá dé, ó lè dúró ni. Tí Ọlọ́run bá dé lé ní pẹ̀lú judgement yẹn, ṣe rí gbogbo Ọlọ́run máa parẹ́ bí èéfín. Wọn ò lè ṣe rí, wọ́n ní kò ní lè burúburú kó má kẹ́nìkan mọ́ ni. Tó bá ku ọ̀la tí justice máa collapse. Mo ti sọ fún yín lórí platform yìí tó ní tó bá sẹ́nìkan tó máa sin òun, wá gbé àpáta dìde. I believe in that, and the honour is what ó wà nínú Quran náà. Tẹ bá believe nínú nǹkan tẹ gbé dání, kò sí ẹ máa bá sọ̀rọ̀ báyìí, ó dẹ̀ máa gbọ́ ni. Tí ò bá sí anybody tó máa dìde fún justice, gbé òkúta dìde láti dìde láti jà fún justice, a dẹ̀ máa rí, a máa rí the result. Ẹ mọ àwọn mélòó láti jọ bẹ̀rẹ̀ ni, àwọn mélòó ló kù ń sìn?
Bẹ́ẹ̀ni.
Ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn, àwa wà láwọn yàn. So ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má sọ pé ọlọ́pàá Nàìjíríà yí pé wọn ò ní ṣe, yí pé wọn ò ní. No, so that means pé tá a bá ti ń fi ọkàn yẹn sí pé ọlọ́pàá Nàìjíríà yí pé wọn ò ní ṣe, èmi like ọlọ́pàá Nàìjíríà, ẹ má get me wrong o, mi like wọn o, but kò kí ń ṣe gbogbo wọn, àwọn tó dá wà nínú wọn.
Bẹ́ẹ̀ni.
So tá a bá ń fọkàn sí pé ah, justice yìí tó bá bọ́ sáwọn ọlọ́pàá, ah ní, that means pé ká parí gbogbo ẹ̀ nìyẹn. Then that means pé ká parí coroner, ká dẹ̀ máa lọlé. Ala tá a bá gbẹ́jọ́ lọ sí court, ṣe bá àwọn kan lọ́lọ́ máa da. A máa gbàdúrà ní pé ẹ tó bá gbẹ́jọ́ lọ sí government court, wọ́n lè da ojú ẹ̀rù bọ̀. Tí Ọlọ́run bá wà pẹ̀lú wa, tọ́lọ́run bá bá wa lọ, tí ìmọ́lẹ̀ gan tí ò sùn, ta ló fẹ́ dúró níwájú iná? Kò sẹ́ni tó fẹ́ dúró níwájú iná. Ọlọ́run á jó pa ni. So ẹjọ́ tọrọ Ọlọ́run, mo kàn fẹ́ fi eléyìí encourage everybody ni. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ wípé ní agbára Olúwa, ní ìgbà tá bá lọ sí high court, níbi court tó bá fẹ́ gbé, kó gbé kúrò ní coroner inquest àbí coroner wherever, coroner Calabar tó ń ṣe, kó gbé kúrò níbẹ̀, kó gbé lọ sí proper court. Ẹ rí i pé Ọlọ́run máa wá dìde. Màá kò sọ this testimony kí n tó máa lọ. Last week, àwọn part of ọmọ mi wò sí mi báyìí, tó yẹ yín.
Yes ma.
Bá ṣiṣẹ́, àwọn dẹ̀ di ipò tó lágbára. Tí bá sọ pé ipò tó lágbára, ó lágbára, ipò tó lágbára náà dì mọ́, ṣé yẹ yín? So ó wá wálé láti Russia. So ó wá ní, "Mom, what do you want?" Mo ní kó gbé mi jáde ká lọ jẹun. Bàbá wọn ti lọ síbi iṣẹ́, so àá lè sọ̀rọ̀ bí gẹ́gẹ́ bí ọmọ sí ìyá.
Ìyá.
Ọkùnrin ló pọ̀ jù náà àwọn. Ṣé mo kígbà tá à ń lọ, àwọn ọlọ́pàá dá wa dúró. Torí pé kí ni? Ẹ mọ wà tó ṣe dá wa dúró, torí pé káà tó ń lò káà ẹ̀ gravel wa ló máa ń park ẹ̀ sí. Kò fẹ́ fi sínú ilé ẹ̀ because ilé tiẹ̀ wọ́n rent ẹ̀ because òun ló wà. Tó yẹ yín? So ẹ mọ why? Torí ká ṣe yẹn, wọ́n dẹ̀ bí léèrè. In fact, bó ṣe bí léèrè báyìí, ó kàn yọ ID ẹ̀ síta. Bó ṣe yọ ID ẹ̀ síta báyìí, ọlọ́pàá ni, "Wow, wow." Bó ṣe sọ nìyẹn, "Wow, wow." Ó fẹ́ sọ wow yẹn tó 10 times. Ṣé mo yí pé níbẹ̀ yẹn ló ti sọ fún ọmọ mi? Mo wà níbẹ̀, kì í ṣe àníyàn ní ṣé tí mi bá ń sọ̀rọ̀, kì í ṣe pé wọ́n ní nǹkan tí ó bá ṣẹlẹ̀ sí mi lèmi fi máa ń sọ̀rọ̀. Ṣé mo pé ọlọ́pàá yìí ni, "You know this thing you are doing," yí pé o first son òun, pé iṣẹ́ tó ń fẹ́ kó ṣe nìyẹn, yí pé but kò pass test ẹ̀ dípò tó máa tẹ̀ dé second stage, yí pé báwo ló ṣe ṣe. Ṣé mo pé àwọn mi connect ẹ̀ níbẹ̀ yẹn immediately, ó connect ẹ̀.
Ó ní kóun bọ́mọ yẹn sọ̀rọ̀, ó bọ́mọ yẹn sọ̀rọ̀, ó béèrè degree, ó béèrè nǹkan, everything. Ó ní kó má worry. Ṣé mo pé ní ilé ọjọ́ yẹn tó sú, ó ti connect ọmọ yẹn. Ẹjọ́ tó bá yẹ pọ́lọ́pàá yẹn gbà tó dá wa dúró, ó make a racist comment, àbówó wa dá sílẹ̀, àbó gbá wa létí, ẹjọ́ ṣé ọ̀nà tó là fọmọ yẹn ṣó máa lè là?
Kò lè là o.
Láíláí.
Kò lè là o.
Ẹ dá mi lóhùn.
Ó lè là.
Ṣó máa lè là?
Kò lè là.
Kódà kò máa fọn káàkiri báyìí, kò lè dọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò lè là. So nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé àwọn ọlọ́pàá Nàìjíríà, tẹ́ ẹ bá ṣe rere, ẹ mọ ibi táwọn ọmọ yín máa dé o tó máa need help.
Òótọ́ ni.
Ẹ mọ ibi táwọn ọmọ yín máa dé tó máa need help. So tẹ́ ẹ bá ṣe rere, àwọn ọmọ yín wọ́n á rí nǹkan tẹ́ bá ṣe. Tẹ́ bá dẹ̀ ṣe ìkà náà, wọ́n á rí nǹkan tẹ́ máa ṣe. Ọlọ́pàá yìí, òyìnbó ni o, kò ń ṣe dúdú. Àwọn méjì ni wọ́n máa ń rìn nílùú yìí, ọkùnrin kan àti obìnrin kan. Ọmọ yẹn sìn, I'm sure tọmọ mi bá débi tó ń lọ, ó máa wọ iṣẹ́ tọmọ yẹn fẹ́ wọ̀ pẹ̀lú help ọmọ tèmi ní. Ọlọ́pàá Nàìjíríà kọ́ wà be careful o. Ẹ̀yin lọ́ọ̀yà Nàìjíríà, ẹ wà be careful o.
Yes,
Sanwó-Olú àti fi ẹ́ sí tiẹ̀, ìyàwó Sanwó-Olú dókítà ni, àti fi wọ́n sí tiwọn. Ẹ wà be careful because omi lèèyàn, bí mo ṣe máa ń sọ, kò síbi tá a lè sàn dé. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan, mummy.
Ẹ ṣe gan mọ́. Ẹ yẹ wọ́n. Ok.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá
Hello, the caller.
Hello, Alhaji Quadri Hamzat.
Hello ma, mummy wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wọlé léni o.
Bẹ́ẹ̀ ni o.
Olúwa ṣeun.
Àmín.
Yes, ma.
Àdúpẹ́.
Ó lé lọ́dún kan tá a ti jóye silent watch àtàtì pépépé táwọn ibi wọlé.
Ah, ẹ ní bínú ni.
Ẹ ti wọlé báyìí.
Ìyáàfin Alhaja Adéwálé.
Yes, ma.
Òun ló gbà yín sọ̀rọ̀ o. Alákọ̀ọ́kọ́, kí n kọ́kọ́ kí gbogbo family QH Radio. Ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ téèyàn, Ọlọ́run ló ń bá gbọ́ tiẹ̀ o.
Àmín o, àmín mà.
Wa àní dààmú, àánú Ọlọ́run ní fi wá sílẹ̀ bí jáì Rasulullah sallallahu alaihi wasallam. Àwa ní fi rí ẹ̀gbà, àní rí kú ọmọ.
Àmín o.
Àní rí kú ọmọ. Mo wá ń kí gbogbo nínú ẹ kú iṣẹ́ takuntakun, kí n má gba àkókò jù. Ọlọ́run àtúnlé àtọ̀nà tí ń náà ṣe.
Àmín o.
Ṣẹ́rí ẹyẹ àkókò tó sọ, mo follow up wọn àti kódà torí yín gan. Tẹ bá mọ̀gbà tí mo ti jí, mo ṣáà wish pé báwo mo ṣe fẹ́ kọ́ ní báwo tó mo ti ń pè Aláàjì láti abẹ́lẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n sọ fún Aláàjì, mo ní báwo mo ìfẹ́ máa mọ̀ nínú àṣewátì ẹ̀ ti gbàgbé pọ́n parí ètò bí ẹni lẹ́yìn ti wà ń lé pẹ̀lú family ẹ̀gàn lèmi ṣẹ̀ṣẹ̀ máa dà wọ́n láàmú.
Ojú oorun lèmi tiẹ̀ máa ń wà ńgbà mí.
Wọ́n ìṣẹ̀ bá mi download mo ṣẹ̀ láǹfààní ni. Wọ́n download ẹ̀ lánàá gan, wàhálà tí wọ́n ṣe lánàá ńgbà mú ń bọ̀ láti jùmọ̀ tó pẹ́ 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 ká tó rí download bẹ́ẹ̀.
Ah, ok ma.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo ti já náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé wáyé lórí ọ̀rọ̀ tẹ́ mú wá? Ọlọ́run nìkan lọ́ba tó ní ìmọ́lẹ̀ lọ́dọ̀ tí ó tàn gẹ́gẹ́ bí orúkọ tí ọmọ yẹn ń jẹ́. Ẹni àkọ́kọ́, ọ̀rọ̀ tó sọ mo tẹ̀lé. Ibo lẹ dé tẹ̀ báwọn ará bíi, àmọ́ kò síbi tí ọwọ́ Ọlọ́run ò sí. Ẹ bá ní kí bàbá yẹ kí bàbá yẹ ẹ bàbá mọ́lẹ̀ gbé wọn lọ sílé ẹjọ́ náà lẹ máa bá ń bẹ̀ o. Tó tiẹ̀ yẹ ni, ṣó tiẹ̀ yẹ ni bí grandma UK tó sọ̀rọ̀ nísìn kí n tó kí n tọ́lọ̀ tó ní kí n wọlé. Kò yẹ kó jẹ́ pé bàbá Mohbad ẹ̀ṣẹ̀ máa ń yíya Mohbad níṣẹ́ nílé ẹjẹ́ ó fẹ̀sùn kàn mí, ẹ understand.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ibi tá a bára wa, ìyọ́wọ́ Ọlọ́run ló wà. Kò sí nǹkan méjì tí mo fi takú pé nítorí mi ò ní sùúrù kí n máa pè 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 tí n bá pè yàn lẹ́ẹ̀kan tí ò bá gbé mi ò ráyè mọ́. Pé tí tó bí mi nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé ẹ̀ẹ́dẹ̀ pààyàn, wọ́n á dẹ̀ wojú 20 ẹ̀ẹ́dẹ̀ lẹ́ẹ̀rí ní Nàìjíríà wa. Àwọn àfáà ní àṣì ayé wa, tábàlà àṣàyé wa, àṣàyé wa o, ìlú la ṣìyàn.
Iṣu la yìí.
Àdẹ̀tú wá ṣì ìlú yàn, àwọn olórí wa ni ò dáa. Ẹ gbọ́ mi dáadáa o.
Bẹ́ẹ̀ni ma.
Àṣì ìlú yàn, àwọn olórí tọ́lọ̀ kò sí kò tó kó wa sí lábẹ́ ni wọ́n ọ̀sùn wọn. Etí ò dùn wọ́n náà, wọ́n gbọ́n tó ń lọ náà. Ṣé kí n parọ́ kan fún yín sà? Tí àwọn ọmọ mi bá kúrò níbí pé wọ́n ń lọ sí Nàìjíríà, mo dẹ̀ máa kú ẹ̀mí sókè, BP mi yóò mọ háì ni. Nítorí ẹ̀rù máa bà mí, ẹ̀rù máa bá pé 2 weeks, bí 2 weeks ni ọba pé kí n gbọ́ pọ́n ti bọ́ọ̀dù padà, mí máa ní fọkànbalẹ̀. Kò sí nǹkan méjì, ẹni ẹlẹ́ni tó ń lọ tó máa rọ̀pò ẹ̀ mélòó mélòó. Ẹ pààyàn wọ́n wojú tu ẹ. Ẹjọ́ ẹ dákun, bí àwọn èèyàn bá gbàgbé kí n rán ọ létí, Clifford kí làbá bọ̀ ẹ̀ lóṣòdì, wọ́n máa mú un kí ná bá bọ̀. Justice for Mohbad, justice for Q ratio radio àti silent ni o, àti ẹni tó ti já gbangba tipẹ́tipẹ́ ni o. Kí Ọlọ́run ọba kó bá mi tan ìmọ́lẹ̀, nítorí pé wọ́n ní ó ń wẹ̀dá níran, ó ń wẹ̀dá níran, ọba mi aláwọ̀ pa ó ń wẹ̀dá kó máa wò wá níran lórí ọ̀rọ̀ yìí.
Mo ti sanwó ẹ̀ o. Mo ti sanwó nìyẹn.
Ó jẹ́wọ́ agbára ẹ̀, kó nawọ́ agbára ẹ̀.
Yes ma.
Ó jẹ́wọ́ agbára ẹ̀, kó nawọ́ agbára ẹ̀, kí àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀.
Àmín.
Dájọ́ ìkarì ọmọ ológo, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ.
A máa rí.
Ẹ̀wọ́ èsì ẹ̀.
A máa rí.
Lágbára Ọlọ́run.
Ìyẹn kó tó fún gbogbo abiyamọ. Ṣe wá rí ìyá, ṣe rí ìyá tiẹ̀, wàláì súnmọ́ bí láì wà rọ́ọ̀bù káàbà, ẹkún tí ó sùn tí ò ní rẹ̀ tó máa bẹ́ ni. Kò sí nǹkan tó jẹ́ nífẹ̀ẹ́ sí rédíò jù pé èpè yẹn tẹ yọ kúrò. Bí ṣe ń follow Bukky Jesse, máa ń sáré forward tó bá ti lé lépè ni, torí ọ̀nà mẹ́ta lè pé máa ń pín sí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà mẹ́ta ni: ẹni tó ń ṣe lólè original, ẹni tó fetí gbọ́ ó kọ́nú ẹ̀.
Ah.
Duplicate.
Kó tó ṣe àmọ́ lọ sọ́dọ̀ ẹ̀ tí ẹ sọ fún.
Sọ fún gangan.
Orúkọ bẹ́ẹ̀ ni, ọ̀nà mẹ́ta ló máa ń pín sí. Bí bá wà nù mọ́tò àbí mò ń lọ́bì kan tí àbí mo kọjá tó ṣépè, máa ní ṣùgbọ́n náà lẹ máa dá padà, mo máa ń tàkà ní mi ń fẹ́ pè lẹ́gbẹ̀ẹ́.
Tàbí kólúwa ẹ dọ́gbe tí.
Mi lò èmi ẹ sì ṣépè.
Olúwa ẹ̀ àdọ́gbetí ni.
Bá ta síyàn létí.
Ẹni ó bá ti wùwà èpè, èpè máa lọ bá, láì ṣe pé èpè máa lọ bá.
Ìgbé máa lọ bá.
Ó di dandan. Ó nídìí ẹ lè máa ókè sí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú bàbá mi, kí gbogbo ọmọ aráyé máa gbọ́. Mò ń hùwà ìpè nísìn. Wọ́n wá ń ké ní àtẹnà fún mi.
Àtàbàtì àdá ni ọmọ wa.
Ṣó ti ṣẹ́ ni?
Tàbàtì àdá ni ọmọ wa.
Bàbá tí àdá ló máa wà. Àbí mo wá hùwà àdúrà, ẹ wá mú tàbátí àdá, ẹ wá
Ah, iná àti iná, iná àti iná, iná àti iná ni ọmọ wa dọ̀ yín.
Iná àtẹná ló máa jẹ́ tèmi. Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, kò nídìí kí ẹ máa fèpè, ẹ nídìí èpè, ẹ nídìí gbogbo.
Inú mi máa ń dùn tàbá lẹ́nìkan ṣe pé fẹ́ nìkan. Ẹ̀gbọ́n sẹ́yìn wù, ẹ̀gbọ́n bá ti ní rárá, ẹ máa ṣe ti yín lọ.
Ẹ máa ṣe tí ń lọ, that's all.
Ẹ wá má bínú, kí n má bínú torí mo ti ń gba àkókò. Ṣẹ́rí tí mo fẹ́ fi kún gbẹ̀mí ìpò pẹ́ mi kí n tó wọlé.
Yes,
Ṣẹ́rí ti Kàrímọ́. Ṣẹ́rí ti Kàrímọ́.
Yes ma.
Ṣẹ́rí ọmọ yẹn, mi fẹ́ lè sọ pé irú ẹ̀yà tí mo jẹ́ ni. Ó kó ẹbí mọ́ra, ó kó family mọ́ra, ah, kò fi family ẹ̀ ṣeré. Ẹ àbúrò mi, ẹ̀gbọ́n mi, ikú ẹ̀ ló fẹ́ pa báyìí. Kọ́lọ̀ má jẹ́ kú o, kọ́lọ̀ má jẹ́ kú dànù, torí pé ọmọ yìí ó máa ti jẹ́wọ́ fún, ó máa ti jẹ́wọ́ fún. Ìwọ wà pọ̀ torí gbà tó tú ọ̀rọ̀ síta la ṣẹ̀ṣẹ̀ mọ bó ṣe ń lọ o. Ńgbà tó tú inú ẹ̀ la ṣẹ̀ṣẹ̀ mọ bó ṣe ń lọ. Ó ti tú síta, mọ bó ṣe ń lọ, fine. Ó wá ọmọ tó ti wá ṣe gbogbo ẹ̀ fún, tó ní kó lọ sàtòfin ọdún 3, ọdún 3 àbọ̀dún mélòó ló fi block.
Bẹ́ẹ̀ni.
Sọmọ náà ló wá fẹ́yàn lórí street, ló wá ń rin street kiri tó ọ̀dí o mọ̀ gbà pé ó kàwé kó kàwé, o mọ̀ kò sáf kò ṣe kan. Ìyẹn ló wá gbẹ́jọ́ dé, ló wá ń gbọ́ kó máa gbọ́ mi, máa ń gbọ́, kò sẹ́ni tí ò gbọ́.
Bẹ́ẹ̀ni ma.
Ìyẹn ló wá fún ọ̀gá mọ́, ló wá pọ̀ lẹ́yìn. Àdúrà tí gbogbo abiyamọ ayé máa ṣe ni pé Ọlọ́run ní fi ṣe ọmọ wa lọ́mọ ìyá Haúsá.
Àmín o.
Àti àwọn tá wà lórí ètò àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣètò, àwọn ọmọ wa Ọlọ́run ní ṣe wọ́n lọ́mọ ìyá Haúsá.
Àmín.
Ọyàn ya wọn kan o, ọyàn ya wọn kan.
Bí àgbálùmọ́.
Kì í sì ṣe ìyá gidi. Kí lẹ wí?
Mo ló kan bí àgbálùmọ́.
Bẹ́ẹ̀ ni, Alhaji Hamzat, wàláì wàláì, ọyàn ya wọn kan, ya wọn òdẹ nílà káyè. Ó bí ọmọ, ó ń ṣe rádaràda bẹ́ẹ̀ yẹn. Àbúrò ń kú lórí ẹ̀gbọ́n, kú lórí àbúrò. Ó wá tún bẹ̀rẹ̀, ó tún wá fi ẹ mọ iye tó lọ ẹ kéèyàn tó file fún yàn ní wọ̀lú yìí, ẹ mọ wàhálà tó máa ṣe ni. Wọ́n wá file fún wa wọlé tán, ibi ọmọ tó gbélé lóṣù 3 bọ́dún mélòó náà ló gbóhùn lẹ símílà case òun pẹ̀lú Gbàdìgún yàtọ̀. Ó wá padà dé, ó tún wá file fún wọlé, ọ̀dọ̀ ẹbí bàbá ẹ̀ ló wá lọ jókòó. Kí ló ẹjọ́, kí ló ń tà láti ṣe yẹn? Tí orí Kàrímọ́ bá pé, yẹ, kò ní ìdí kẹtẹ̀ dárúkọ ẹ̀. Wàláì, bó ṣe apologize lọ́wọ́ bàbá Mohbad yẹn náà, ìyẹn náà ń dà bẹ́ẹ̀. Àmọ́ tó ní ẹ̀ bá pé tó bá ní làákàyè, kó yọwọ́ pátápátá nínú ọ̀rọ̀ yẹn. Bí yóò bá wọ́n ní ẹ wo, bí yóò bá rìn jìnnà kò ra bukí ọ̀kẹ́rẹ́, tó bá rìn jìnnà, àìmọye fámìlì lèèyàn máa ní tíwà yẹn bá ti dáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń fi ètò lẹ̀, bàbá mi, àwọn Ọlọ́run ní fi wọ́n sílẹ̀ mọ́
Ẹ ṣé gan mọ́mì.
Ẹ ṣé o mọ́mì
bí tó
Ẹ ṣé gan mà.
wa, ẹ ṣé mà.
Yes.
Ìyáàfin Adéwálé.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ṣe rí tí a bá ti parí abala àkọ́kọ́ lórí ètò yìí, abala kejì láàrin 40 minutes náà la fi máa padà.
Bẹ́ẹ̀ni.
Ta ló wà bẹ́ẹ̀ jẹ́ àwòrán? Ok, ó yá.
Hello, the caller.
Hello, ẹ káàsán sá o.
Ẹ káàsán
Ẹ máa káàsán o.
Tọ́yọ̀ ló ń sọ̀rọ̀ lásìkò ròdù.
Àǹtí Tóyọ̀ láti Ìkòròdú.
láti Ìkòròdú. Ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò kẹ̀dẹ̀kẹ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Àwa nìyẹn.
Ẹ máa ṣe o.
Ẹ rò pé ó ṣe díẹ̀ tí mo ti pè gbẹ̀yìn.
Mọ́lá, ẹ ṣeun, àmọ́
Mo busy ni. Mo
Àwa náà rí bẹ́ẹ̀.
bízì ni.
máa always wà lórí rédíò every time ni.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo KH member radio family pátápátá.
Ẹ ṣé gan mà.
Ẹ̀dẹ̀ kú ètò.
Àwa nìyẹn mà.
Ariwo wa kú jù.
À ń gbọ́ yín mà.
Ọ̀rọ̀ bàbá Mohbad náà ni mo fẹ́ dá sí.
Ok.
Yes ma.
In fact, nígbà tí Alhaji ń play voice bàbá Mohbad lánàá, in fact, I was just crying.
Lánàá ó terrible, ó terrible.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó terrible, ó terrible.
Mo ara mi ò tiẹ̀ lè gbé because mo tún wá wò ó, Bukky Jesse tún wá gbé wọn wá sí live sí kínní, so mo tún gbọ́rọ̀ wọn.
Èmi náà gbọ́.
In fact, mo weak látànà fún mi tiẹ̀, mo tiẹ̀ mọ bó ṣe ń ṣe mí, mi mọ bí system mi ṣe ń ṣe rárá. Anyway, nǹkan tí mo kàn fẹ́ dá sílẹ̀ nínú pé ṣe rí ọ̀rọ̀ lórí kí bàbá Mohbad kó sue ìyá Mohbad àti Wùnmí sí court. Mr. Babatunde Oríyọmí ti sọ̀rọ̀, ayé kò tọ́, wọ́n ti sọ̀rọ̀ tán, ọlọ́mọ ayẹ̀kọ́ sọ̀rọ̀ tán.
Àmì àṣẹ.
Ṣe rí, kò sí ibi tí bàbá Mohbad fẹ́ gbé àwọn ìyá Mohbad àti Wùnmí lọ tó jẹ́ pé wọn ò tí ì ní ọwọ́ níbẹ̀. Èmi kàn nígbàgbọ́ kan pé nílé ayé yìí, gbogbo nǹkan tẹ̀dá bá ti mọ̀ ń ṣe, kó máa ṣe lọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tá a ṣe láyé yìí tí a gbèrè ẹ̀, a máa gbèrè wa.
Bẹ́ẹ̀ni. Ó sure.
Gẹ́gẹ́ bí nǹkan tí mọ́mì tó sọ ń sìn, téèyàn bá ń ṣe nǹkan burúkú tó ń ṣàdúrà fún, èpè ló máa máa bá. Téèyàn bá ń ṣe rere tó ń ṣépè fún, àdúrà ló máa máa bá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá ṣáà tí mò ń ṣe, kó máa ṣe lọ. Ṣẹ́rí bàbá Mohbad, èmi ò fẹ́ ká stress wọn lórí pé kó máa gbé wọn lọ sí high court pàdé kìíní kan, because the same thing tó ṣẹlẹ̀ yìí, in fact, ọ̀rọ̀ autopsy tí wọ́n ṣe rẹ̀ rí ọ̀rọ̀ autopsy yìí o. Alhaji, mo ti ka nǹkan kan lórí IG, lórí Instagram ní was it not 4 days ago, tí wọ́n ti kọ́ síbẹ̀ lórí Instagram tí mo kọ́kọ́ fẹ́ screenshot ẹ̀ kí n send ẹ̀ sí yín, but mo kọ èmi mo ń tẹ̀tẹ̀ láì kí n máa send ẹ̀kọ́ sí yín, orí èèyàn tèmi kọ́ jẹ́ ni, because mo believe pé wọ́n ó lè jẹ́ rumour ni. Mo ti ka exactly nǹkan tí result tó gbé wáyìí, mo fi Ọlọ́run búra, orí machine mi ni mo wà, orí ògùn ni mo wà yìí. Mo ti ka exactly nǹkan tí wọ́n kọ, tí wọ́n result tí wọ́n gbé wá sí court, mo ti ka ní orí Instagram. Ó dùn mí pé mi ìmọ̀ péjì tí mo ti kà, mo ti ka lórí Instagram ní, is it not 4 days ago? Yes. So bí ẹ ṣe announce nǹkan yẹn kò jẹ́ tuntun fún mi, because lórí Instagram tẹ́lẹ̀ tí mo ti rí, mo ti I was so weak pé kò tiẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀ nà. Comment táwọn èèyàn comment ẹ̀ mọ́, àwọn èèyàn tó wà lórí Instagram, èèyàn tó daft ló pọ̀ jù ló wà lórí Instagram. Gbogbo wọn kàn ṣe ẹ̀hẹ́n, the man is kìnìkan kìnìkan.
Bẹ́ẹ̀ni mà.
So ìgbà tán gbé wá, ó tún wá jẹ́ kí n weak mọ́ sí pé ah, so nǹkan tí mo kà yìí ló máa padà gbé wá lóòótọ́. Ah no, this is bad. Ẹ wo ìlú yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tálájì máa ń sọ, má fira ẹ lẹ̀, má jẹ́ kó pa ẹ́ o. That is just it. Bí ṣe wà yìí, gbogbo ẹ téèyàn máa báyàn máa pariwo tẹ́lẹ̀ fún àwọn, mo ti wá wálẹ̀ mi. Ọ̀rọ̀ Mohbad yóò ti kọ́ mi ní so many things.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé kí bàbá Mohbad kọ́ máa wòlé náà gbé wọn lọ sí court, because tó bá gbé wọn lọ sí court, to my own opinion o, mi ì sọ pé bóyá tó bá wù wọ́n kó gbé wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ́mi kàn ń rò ni pé because ó máa dàbí wasting of time and wasting of money, because kò sí bá máa yẹ débẹ̀ yẹn náà tí wọn ò ní náwó, because ó wà very sure pé judge tó wà ní coroner inquest wá ń Kòròdú yìí, ó ti wà compromise.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Because àyèmọ́yé àwọn nǹkan táwọn èèyàn sọ, wọ́n máa fẹ́ sọ̀rọ̀, ó máa sọ pé rárá, kó má sọ yẹn.
Àwọn èèyàn ti sọ.
Ẹ ti mọ ọ̀rọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀, definitely wọ́n ti sanwó fún everybody. So òun lèmi ṣe ń rò pé tọ́ba tó wá náà fẹ́ máa gbé wọn lọ sí court, kó má yẹn pé bóyá wasting of time ni. Èmi kàn believe pé Ọlọ́run tí bàbá Mohbad ní ìgbàgbọ́ sí kò ní fail wọn. He is a God that never fail and he will never fail him.
Àmín.
And ojoojúmọ́ láti ìjọ yẹn dóò máa ń gbàdúrà tẹ́lẹ̀ náà fún Mohbad bọ̀ ṣẹ́yìn láti ìjọ yẹn, mo ti jẹ́ kí àdúrà mi kó lè kàn sí mi dẹ̀ mọ́ pé àdúrà mi kò ní lọ láìṣẹ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n mọ̀ pa kú bọ̀bọ̀ yìí, wọn ò ní ever lọ láì jẹ̀yà iṣẹ́ wọn ní agbára Ọlọ́run.
Àmín àṣẹ. Àmín o.
They will be exposed in Jesus' name.
Àmín o. Amen. Amen.
So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, àti Tóyọ̀ láti Ìkòròdú.
Take care, sir.
Ẹ ṣé gan ma.
Ẹ máa bẹ́tò lọ. Ó dàbọ̀.
Ètò ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan, ṣé ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀.
Hello ma.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ kú weekend o.
Àwa ní happy weekend sẹ́yìn náà ma.
Ṣàlàáfíà lẹ́fẹ̀ẹ́. Ẹ ṣe gan ni.
Yes ma.
Iṣẹ́ gbogbo wa á lérè o, torí lóòótọ́ ẹni tó bá fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tẹni eléyìí ò ṣe ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ìfẹ́ tá a ní sí bàbá Mohbad àti ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ, òun náà ni ò jẹ́ kó sún wa, kò dẹ̀ ní rẹ̀ wá títí tá a máa fi gba justice.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Ó dẹ̀ ti di dandan ká gbà.
Àmín o.
Ṣe rí pé wọ́n fẹ́ sùn Wùnmí àti bàbá yẹn sí kóòtù sí, wọn ò ní ìdí ẹ̀. Ọ̀rọ̀ forensic yẹn, ibẹ̀ yẹn ni tí another tó máa ti approve another autopsy, tí wọ́n ti gba fóònù wọn, bọ́ọ̀n tiẹ̀ wá gbé fóònù wọn sílẹ̀, tó máa lọ sí telecommunication, wọ́n máa rí gbogbo transaction wọn, gbogbo nǹkan tí wọ́n ṣe ni wọ́n máa rí.
Bẹ́ẹ̀ni.
Even Mohbad, fóònù Mohbad láti bẹ̀rẹ̀ tí gbogbo wọn tí wọ́n ti gbà, torí BVN ni wọn náà fi ń gba kínní. Irú ọ̀dọ̀ wa ń sìn yìí, tẹ bá ti gba kínní, tẹ bá ti register, wọn ní ta káàdì fún yín láì register. Ẹ ti register ilé yín, gbogbo ẹ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan bá ti ṣẹlẹ̀, wọn tẹ nídìí, wọn ti mú fóònù yín, wọn ò nídìí láti gba fóònù gbogbo yìí, wọn ò nídìí láti lọ gba gbogbo fóònù wọn. Nọ́mbà wọn tí wọ́n ní, tán bá ti gbé sí, gbogbo ayé wọn náà máa rí ń bẹ̀. Pé kán wá gbé wọn lọ sí kóòtù ń sìn, wọn ò lè, because ìyá Wùnmí àti ìyá Mohbad, cat and rat ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rò pé gbogbo nǹkan tí ìyá Mohbad jáde tó ń ṣe yẹn, ṣé ojú lásán ló ń ṣe? Wùnmí force ẹ̀ láti lọ ṣe ni, because ó ti lọ gbé ọwọ́ ẹ̀ lọ síbi tí kò yẹ kó gbọ́wọ́ ẹ̀ lọ. Ó ti kọjá àyè ẹ̀. Torí èmi ṣe ń sọ pé tí èèyàn bá wà, ó bímọ ni o, ó bímọ ni o, láàrin ẹbí ni o, gbogbo ẹ̀, má gbàgbàkúgbà, jẹ́ kẹ́nu ẹ̀ máa tọrọ, má jẹ̀jẹ̀kújẹ.
Bẹ́ẹ̀ni ma.
Tó bá ti lọ jẹjẹkújẹ, ìlòkulò náà máa fi lọ ẹ́. Má like owó jura ẹ lọ. You can work work owó ẹ. Tó bá dẹ̀ ní rọra dúró sẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́, torí paramọ́lẹ̀ ẹ jẹ́ kó kọ̀rọ̀ wọ̀ sí nǹkan tó ń ṣe bàmá ìyá Mohbad ni, torí gbogbo jẹkújẹ tó ti jẹ láti bẹ̀rẹ̀ ọjọ́ pẹ̀lú Mohbad, tí òun sòótọ́ ọ̀rọ̀, tọmọ ẹ wà nílé, tó ń ṣe gbogbo ẹ̀ fún, tó ń gbà mọ́ra, tó má ti fún ẹ lówó, wàá gbẹnu dákẹ́, owó náà fi suppress ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ló dá gbogbo wàhálà yìí sílẹ̀ fún nísìnyí.
Ọ̀tọ̀.
Òun àti ẹ̀ nínú ilé, wọn ń ṣe ọ̀rẹ́, kò dẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan tó ń ṣẹlẹ̀. A máa pẹ́, a máa sọ fún wọn pé ṣùgbọ́n tó bá jẹ́ ju irú èmi ni o, bàbá, tó bá jẹ́ èmi ni tí mo ti dé gba, ṣé o fẹ́ pa mí ni? O ṣáà ti pa ọmọ èèyàn. Tó bá dẹ̀ fẹ́ pa mí, kó bọ́ síta, máa kúkú sòótọ́, màá lọ síwájú adájọ́, màá sòótọ́, màá ní bó dẹ̀ ṣe rí nìyẹn. Ẹ tó bá fẹ́ pa mí, kó bọ́ síta, kó wá pa mí. Kò tẹ̀ lè rí, kò lè ní irú èmi ní ìyá ọkọ kó dán gbogbo nonsense yẹn wò.
Nah.
Màá ti bọ́ aṣọ lára ẹ̀ ní hòhò, ẹ gbà bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀, wọn ò bí.
Láíláí.
Kò tí ẹ̀ ní fẹ́ ọmọ mi, á lọ fẹ́ ẹlòmíì ni. Ṣé bá gbogbo àti mọ̀ pé gbogbo amọ̀ra ní amọ̀ra wa ní Kòròdú nígbẹ̀rígbẹ̀gbẹ̀ tó ń gbé bẹ̀. Wọ́n á sọ pé ah, má lọ bẹ̀ o, eléyà pààrà ni o, ṣáàjẹ́ kó máa lọ pẹ̀lú ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò ní dọ́dọ̀ mi. Mi ò dẹ̀ ní fọmọ mi sílẹ̀ fún ẹ kọ́wọ́ ẹ tó, kò possible. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Táwọn forensic bá ti gba gbogbo ẹ̀ tán ṣe, wọ́n máa ráṣìírí wọn. Ṣẹ́rí lóòótọ́, kínní yìí ó lè má yà bí a ṣe ń fẹ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara wípé àní gba justice bàbá ẹ̀tútù ẹ̀ dànù. A máa gbà, a máa gbà tí gbogbo a máa yayọ̀ ṣẹ́gun.
Tó ti yé yín tẹ́ pé Mohbad wọ́n máa ọmọdé náà ni o, ṣùgbọ́n nígbà tí wọ́n bá tún sin ayẹ́, tó ti yé yín sìn.
Yes, ma'am.
So bó ṣe wà nìyẹn. Àwọn wípé àwọn pé ká lọ máa kọ́ máa sùn wọ̀nyí kàn nídìí ẹ̀. Ṣé wá rí gbogbo case tí wọ́n ṣe yìí, tí wọ́n bá ṣe tán, tí ò bá tẹ́ bàbá Mohbad lọ́rùn, ó yìí lè sue wọn. Á gbé wọn lọ sí high court. Tó bá gbé ṣe bí Nàìjíríà nílé Lagos State náà ti ṣe, ó lè gbé lọ sí Àbújá kó sue wọn síbẹ̀, kó tún ṣẹ̀ṣẹ̀ reopen case yẹn tí ò bá tẹ́ lọ́rùn. Náà wọ́n ti ṣe autopsy, kò tẹ́ lọ́rùn náà tí ẹ ní láti reopen autopsy kò lọ ṣe náà ni ẹ ní láti reopen nǹkan tí wọ́n bá ṣe fún yín ní case tí ò bá tẹ́ yín lọ́rùn. Even wọ́n máa fi sínú ká gbogbo nǹkan tẹ́ ń fill ní court pé tí ò bá tẹ́ yín lọ́rùn before so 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 this appeal. So ó máa appeal ẹ̀. So àwọn tí wọ́n dé torí sìn, ó yẹ kó máa sọ fún wọn pé táwọn ò bá kó máa fún wọn sọ fún wọn pé tí wọn ò bá ṣe, tó bá ṣe tí ò bá tẹ̀ wọ́n lọ́rùn, òun máa appeal. So àwọn èèyàn dẹ̀ máa support wọn tó máa appeal ẹ̀. Ṣó ti yẹ yín sìn? And I believe that that new SAN ó máa ṣiṣẹ́ tó dáa. So yòókù ká fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run, torí lọ́ọ̀yà máa lọ, ó máa rojọ́, ṣùgbọ́n jọ́ọ̀jì tó máa dájọ́, Ọlọ́run ló máa dá, kì í ṣe jọ́ọ̀jì yẹn ló máa dá. Torí bí Adédoyin ṣe lówó tó, ó jẹ̀bi náà. Bó ṣe mọ̀yàn tó, ó jẹ̀bi náà, ó jẹ̀bi, torí pé Ọlọ́run ti dúró sórí seat láti dá ẹjọ́ yẹn. So ẹ jẹ́ ká fi ọkàn wa sí ọ̀dọ̀ Ọlọ́run. So ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lòmíì. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ma, ẹ ṣé Mr.
À sọ̀rọ̀.
Yeah.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà dídì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Hello, mommy.
Ẹ káàsán, kó rọ̀lẹ́ sà.
Yes ma.
Mo kí yín, ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn o, mummy.
Ọlọ́run ní jẹ́ kí gbogbo wa ó dààmú o.
Àmín mà.
Gbogbo àwọn tó ń dààmú Nàìjíríà, Ọlọ́run á dààmú wọn.
Àmín o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí ẹ topic tí tá à ń treat lọ́wọ́ yìí?
Yes ma.
Inú mi dùn sí topic yìí. Lọ́kàn tèmi náà, mo ń pè láti Ọ̀ṣun State.
Yes ma.
Lọ́kàn tèmi náà, mo ti ní lọ́kàn, mo dẹ̀ ti ọjọ́ tán gbé bàbá Mohbad wá, mo ní ó yẹ, this is the right time láti sue màmá Mohbad. Òkìní náà, bó ṣe ń borúkọ bàbá yẹn jẹ́, wọ́n bá lọ pàdé ní kóòtù, ó ṣàlàyé ara ẹ̀. Ìgbà tó ká bàbá Mohbad mọ́ ibi tó ti ń gún, tí bàbá Mohbad ti ń gún ọmọ ẹ̀ lọ́bẹ̀, tó ti rán yàn wá, tó bá ṣàlàyé lóòótọ́ ẹyẹ Mr. Oríyọmí láti Èkó, gbogbo àlàyé tó ṣe yẹn, òun náà ló ń gbomijé lójú wa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere.
Bẹ́ẹ̀ni ma.
Àwa ọmọ Nàìjíríà rere sì wà, àwọn kan náà ń bàjẹ́. Gbogbo nǹkan tó sọ yẹn òótọ́ ni, ṣùgbọ́n lérò ọkàn tèmi, èmi náà fẹ́ kí bàbá Mohbad kan wọn, mo fẹ́ kán try ìkíní náà, kẹjọ ìkó tiẹ̀ lè kúrò ní coroner, because kò ní jẹ́ coroner ni bàbá Mohbad máa pe ẹjọ́ sí.
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n á pẹjọ́ sí real court.
Bẹ́ẹ̀ni.
Kán lọ pàdé ńbẹ̀. Òótọ́ eléyìí tán pé petition tó ń write Dàrúsà, kí la bá yọ ńbẹ̀, ṣùgbọ́n a ṣàmọ̀ pé wọ́n gbé gbèsè etí gbogbo dẹ̀ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Kí bàbá Mohbad, ó tẹ́ mi lọ́rùn, ògùn mi pé kán tiẹ̀ gbé ìgbésẹ̀. Òótọ́, bàbá Mohbad sì ń gbà wípé ìyàwó mi ni màdàmú yìí, òun ló bímọ fún mi, òun ló bí ọmọ tó kù yìí. Ṣùgbọ́n màmá ìyá Mohbad, èrò tiẹ̀ ó yàtọ̀ sí èrò tí bàbá Mohbad ń rò. Ojú ìjà náà jọ wà yìí, ojú ìjà náà jọ wà yìí. Ẹni tó bá dẹ̀ máa fara gbọgbẹ́, kó fara gbọgbẹ́.
Bẹ́ẹ̀ni ma.
Ẹni tó bá máa là á, ó là á.
Bẹ́ẹ̀ni.
Báíbù náà sọ bẹ́ẹ̀ ńgbà táwọn tán yọ àwọn ọmọ Ísírẹ́lì lẹ́nu pé eléyìí tó bá tọ́ sí idà, kó pàdé idà, eléyìí tó tọ́ sí ikú, eléyìí tó tọ́ sí àrùn. Ojú ìjà lájọ wà yìí. Òótọ́, bàbá yẹn ní ọkàn tútù, ọkàn tiẹ̀ yàtọ̀, ṣùgbọ́n pẹ̀lú ìbàlórúkọ jẹ́
Èyí tí Wùmí àti ìyá Mohbad táwọn tán team up tán fi bàbá yìí, tán fi bà bàbá yìí lórúkọ jẹ́. Ó wù mí tí bàbá bá gbégbèsè tó bá tiẹ̀ gbé, àákàn mọ̀ pé ó ṣáà gbé, ṣùgbọ́n bọ́n ṣe ń wò wọ́n níran yìí, Wùmí lanu gbàgà pé òun ò mọ̀gbà tán sí òkú ọkọ òun lẹ́ni tó ju àdó àti aṣọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ni ó bàyàn nínú jẹ́.
Ó bàdì gan.
Tó dẹ̀ ó di gbogbo ẹrù yẹn, ó dì sórí bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni mà.
Pé òun ló sì ọmọ ẹ̀, òun ló gbé sínú pósí, òun ló ṣe gbá, òun ò tiẹ̀ mọ gbogbo ìgbà tó ń ṣe gbogbo yẹn. Irọ́ yẹn ti pọ̀ jù. Ó yẹ kí bàbá Mohbad, ó wù mí kán gbé ìgbésẹ̀ pé kán àti ìyá àtọmọ wọn, wọ́n ti jọ adopt ara wọn, kán gbé wọn lọ sí ilé ẹjọ́. Kò ní jẹ́ coroner inquest yẹn láti máa lọ pàdé.
Request, bẹ́ẹ̀ni mà.
Ẹ wo ẹjọ́ Adédoyin àti ti Adégòkè. Mo tún gbàládùra fún Chief Judge Ọ̀ṣun State.
Ọ̀ṣun State.
Chief Madam Adépèlé Òjó. Mo mọ̀ wípé kò sí nǹkan tán ní fi rọ ìyá yẹn tán ní nǹkan tó ń jẹ́ owó, ṣùgbọ́n ó hùwà abiyamọ. Ó mọ̀ wípé kéèyàn tó tọ́mọ kó tó dé stage yẹn pé kò rọrùn. Kò gba bribe, ó ṣe ìdájọ́ yẹn bó ṣe yẹ kó ṣe. Àwọn ti bí wọ́n ti jẹ dòdò, wọn wá lè sọ òdodo mọ́. Irọ́ lọ́dẹ̀ ń pa. Àwa ló máa win ní case o.
Àmín.
Gbogbo àwa tá à ń fẹ́ ìdájọ́ òdodo, àwa ló máa win ní case.
Àmín mà.
Ẹ̀jẹ̀ Mohbad kò ní jẹ́ kán lọ láì jìyà nǹkan tó ṣe. Àwa tá à ń fẹ́ ìdájọ́ òdodo, ẹ jẹ́ ká ní ọkàn ìgbàgbọ́ wípé a máa rí ìdájọ́ yìí. Kí bàbá Mohbad pàápàá kó fi ọkàn ara ẹ̀ balẹ̀. Òótọ́ ọkùnrin ni bàbá yẹn o, torí pẹ̀lú gbogbo nǹkan fìtìnà tìtàn fìtìnà tí ayé ẹ̀ yìí, ọkùnrin ni, ṣùgbọ́n kán túbọ̀ mọ́kàn, kán dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ní Ọlọ́run gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì. Tí bàbá yẹn ò bá ní Ọlọ́run gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì, nínú kẹ́mi ẹ̀ ti bọ́, tàbí kí nǹkan, tàbí kó ti ṣàìsàn, kó má tiẹ̀ lè gbé, kó má lè gbéra mọ́. Kó máa dúpẹ́ pé òun ní Ọlọ́run ní aláfẹ̀yìntì, torí pé tá a bá ti dúpẹ́, àtúnrí mi ìgbà sí ni.
Bẹ́ẹ̀ni mà.
A máa rí mi ìgbà sí ni. Àwọn tí Wùmí, wọ́n gbà wípé kán di ẹrù lé bàbá yẹn lórí, kán rán bàbá yẹn nílé ẹjọ́, torí pé wọ́n ti lè ní ìpinnu, wọ́n dẹ̀ ti nígbàgbọ́ wípé wọ́n ní bọ́sọdún 3, bọ́sọdún 10 ní ọ̀rọ̀ case. Wọ́n ní wọ́n fẹ́ bá bàbá Mohbad fà pé kò lè pé nínú ẹrù ọmọ ẹ̀ kò ní rí kọ́bọ̀ gbà. Ṣe rí i pé wọ́n ti mú bàbá yẹn débi wípé ká mójú kúrò, ṣùgbọ́n a ní mójú kúrò.
Bẹ́ẹ̀ni.
A ní mójú kúrò ńbẹ̀. Kájọ ilé kúrò ní coroner inquest, ká jẹ́ kí bàbá Mohbad kó petition wọn, ká wá ṣàlàyé gbogbo nǹkan tán rí lọ́bẹ̀ tán fi wá ro ọwọ́.
Bẹ́ẹ̀ni mà.
Kán wá ṣàlàyé. So ó jẹ́ èrò ọkàn tèmi.
Bẹ́ẹ̀ni.
Mo fara mọ́ ẹni tó mú àbá yẹn wá, mo fara mọ́ àbá yẹn, torí pé èmi náà ti sọ àbá yẹn wípé kàn jẹ́ kí ìyá Mohbad kó lọ ro tẹnu ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́, àwa ló máa borí, a máa yayọ̀ ìṣẹ́gun lórí ọ̀rọ̀ ẹjọ́ yìí lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé, àdúpẹ́ ma. Yes Wọ́n á gbọ́ ma.
Ẹ bá ń kí gbogbo olóhùn.
Síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó
Hello. Hello sir.
Aye, my Senate president.
Ọlọ́wọ́ wọ́n ti bàbá.
Èmi ọlọ́wọ́ bọ́tì ni o, ẹyẹ àkọ́kọ́.
Ẹyẹ àkọ́kọ́.
Ọlọ́wọ́ bọ́tì.
Bàbá olóyè rẹpẹtẹ.
Àwa èmi nìyí o, bàbá olóyè rẹpẹtẹ lè ké sí yẹn o. Tí àwa náà tá a bá ti wá ń pè yín ní Senate president, ẹ máa dá wa lóhùn.
À ń dá yín lóhùn bàbá. À ń dá yín lóhùn bàbá. Bẹ́ẹ̀ ni, à ń dá yín lóhùn.
Mo ní àkú weekend o, báwo ni
Ọpẹ́ ní fọlọ́run bàbá, ọkọ adúpẹ́ adúpẹ́. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ tiyín náà, bàbá?
Adúpẹ́, adúpẹ́, omi ń bọ́, òjò ń rọ̀, òrùn náà dẹ̀ ń ṣe yẹ́rẹ́yẹ́rí ní Àbújá bíbá yìí o.
Ọpẹ́ ní fọlọ́run. Ọ̀rọ̀ tá a gbé wálé ní nìyí o, bàbá, ẹ bá wa dá sí tù.
Ọ̀rọ̀ nípa Abóṣìdé, Abáyàdé.
Bẹ́ẹ̀ ni o.
Inú mi tiẹ̀ wá padà dùn ní ọ̀nà kan sí èkejì wípé bàbá Mohbad gangan wọ́n padà jáde. Wọ́n kí ẹnikẹ́ni kó má ṣe pé Alómilámù ní Alọ́bamọ́. Ṣé ẹ ti mọ ẹni tí mo pè ní Alómilámù tó ń pín kiri yẹlẹyẹlẹ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí ẹnikẹ́ni kó má ṣe pe ọmọbìnrin yẹn ní ìyàwó Alọ́ba.
Ìyàwó Alọ́ba.
Mọ́ láyé. Àdẹ̀ ní pé ní ìyàwó Alọ́ba kankan mọ́ tẹ́lẹ̀ náà. Èmi ò tiẹ̀ pé níyàwó ọba, nítorí látẹnu ara ẹ̀ ló ti ní pé nígà ni Mohbad fóun. Ṣé ẹ wá rí Abóṣìdé tán ní pé ó yẹ kí bàbá Mohbad kó sùn sí court? Kò ń ṣe Abóṣìdé ní kòtò, kò ń ṣe Abájáde nìkan ṣo. Òun àti èpè direct lọ́jọ́ máa wọ court ní kán jọ sún àwọn méjèèjì sí court. Àwọn méjèèjì tí bàbá Mohbad lẹ́tọ̀ọ́ láti sùn sí court nìyẹn. Nítorí ìgbà tí bàbá Mohbad jáde ńsìn tó sọ ẹ̀dùn ọkàn wọn jáde gangan, àwọn ọ̀rọ̀ kan ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tó kàn jẹ́ pé kó má jẹ́ pé àwa tá a máa ń bọ́ sórí program là máa ṣí wọn ní iyè. À ń fi ọ̀rọ̀ ṣí wọn níyè ọpọlọ, ṣùgbọ́n kó má dìbí pé à ń hàn tí wọn nísìnyí. Bàbá Mohbad ti wá sọ̀rọ̀. Ìjọba sọ ní alẹ́ ìjẹta wípé àti ok, mo sọ ní alẹ́ àná náà wípé ó ti tásìkò tí ọba Elégùṣì máa lọ tá lọ ṣàtà tírélà Haúsá tó máa gbé sí state kọ̀ọ̀kan, tó bá ṣeé ṣe gan kó lọ gbé sí country kọ̀ọ̀kan, kó bẹ̀rẹ̀ sí fi kó àwọn èèyàn ipò ń ba àwọn olórúkọ jẹ́. Nítorí ìyá sẹ́rí fake mother to Mohbad tẹ́ ń wò yẹn, ó níbi tí Wùnmí mú un lọ. Gbogbo ọ̀rọ̀ èmi ti gbọ́ tẹ́. Ó níbi tí Wùnmí mú ìyá Mohbad lọ. Ó lọ, ó gbé lọ sí ọ̀dọ̀ àgbàlá, àwọn àgbàlagbà náà dẹ̀ ní pé kó mú un wá. So tójúbọ ohun tí ò yẹ kó tójúbọ, ó dẹ̀ ti tọwọ́ bọ ohun tí ò yẹ kó tọwọ́ bọ̀. Ìdí tí ó ṣe ń gbawájú tó ń gba ẹ̀yìn nìyẹn.
Ń gbẹ̀yìn nìyẹn.
Ṣùgbọ́n kó tó wá di bí pé a máa sin Mohbad ní ìsìn ẹ̀yẹ, nítorí tó bá tásìkò tá a bá fẹ́ sin Mohbad, Mohbad máa gba ẹ̀yẹ ju Nigeria president lọ.
Bẹ́ẹ̀ni.
Ó dá mi lójú tí tá a máa sin Mohbad, ó máa gba ẹ̀yẹ ju Nigeria president lọ. Ṣé ẹni tí ìyá yẹn ò bá tí ò bá ṣọ́ra, kódà àwọn ẹbí ẹ̀ máa padà sí kán tó sin Mohbad. Nítorí Wùnmí Táíwò yẹn nísìnyí, pẹ̀lú ọ̀rọ̀ tó sọ jáde ní àná ní Sahara Report, ibẹ̀ ló yẹ kí oníkálukú aká ti ní ìgbàgbọ́ wípé John 10:10 gangan ni bá a ṣe ń sọ látilẹ̀ wípé olè tó wọlé Alọ́ba tí Ọlọ́run wá dídì mú un gangan, òun ni Wùnmí. Ó wá láti jí, láti kó, láti pa àti láti parun tán pátápátá ni. Ṣùgbọ́n Ọlọ́run ló yọ wọ́n. Gbogbo nǹkan tí ẹ̀rí tó ń ṣe pátápátá, ó yẹ kí bàbá Mohbad kó wá dìde báyìí nísìnyí ni Yorùbá ṣe ń sọ kan dúró, nítorí Yorùbá ní tí adìyẹ bá dà mí lóògùn nù, màá fọ́ lẹ́yìn. Lọ́dọ̀ tèmi, kò ṣe pé màá fọ́ lẹ́yìn o, màá kọ́kọ́ pa adìyẹ yẹn. Kẹ́ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, bàbá.
Mo fi sínú voice note kan ní àná, bọ̀ tó dàbí pé ẹ lè padà wá sórí program lálẹ́ àná.
Bẹ́ẹ̀ ni, ó ní bójú ọjọ́ ṣe rí ló fà á.
Bẹ́ẹ̀ tí adìyẹ tó bá da èmi lóògùn tètè èmi nù, màá pa adìyẹ yẹn, màá lọ atalé lórí ẹyin ẹyẹ, màá tún bọ̀, màá ṣe papọ̀ ni. Máa jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, nǹkan tá à ń fẹ́ kí bàbá Mohbad kó ṣe gangan nìyẹn. Kí bàbá Mohbad kan tètè dìde báyìí nísìnyí, kó tiẹ̀ má wò pé bóyá pé ọmọ mi lélẹ́yìí, ìyàwó mi lélẹ́yìí. Nítorí Abóṣìdé Ọlọ́run ni ò bá gbé sí ayé bàbá Mohbad jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Abóṣìdé dà, ó jókòó lé bàbá Mohbad lọ́rùn tán ni o.
Bẹ́ẹ̀ni.
Kàn dìde kan tú ẹ̀. Mo dẹ̀ ti sọ fún wọn lóòótọ́, a lè kọ́ àwọn lọ́ọ̀yà yẹn, a lè kọ́ àwọn sáà yẹn níṣẹ́ tó máa ṣe o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ iṣẹ́ wọn. Ìjọ ìmúṣe ni pé wọ́n lè reopen, but wọn gbọ́dọ̀ reopen sínú coroner inquest court.
Bẹ́ẹ̀ni.
Kọ́ kọ́kọ́ gbé ẹjọ́ ẹ̀ dé kúrò nínú coroner, kọ́ gbé lọ sí federal high court or state high court. Ẹ débẹ̀ tán, kọ́ competition gba gbogbo wọn pátápátá. Ṣé gbogbo wọn tán nípò wá sí kóòtù yẹn? Tí Sanshitu bá dáwọ́lé iṣẹ́, gbogbo náà máa kó padà wá sí kóòtù. Bàbá Mohbad ní tí wọ́n bá parí DNA, àwọn máa sọ ẹni tí ó pa ọmọ àwọn. Ṣùgbọ́n ti wà nínú petition tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Ta ni ò mọ̀? Ìjọba Elégùṣì dẹ̀ ní pé kán jókòó lé, kán má ṣiṣẹ́ lórí petition yìí títí ọmọ yẹn fi kígbe tó fi kú fa. Ó ti tásìkò ikú tó bá máa pa ni kéèyàn jáde sí gbangba, kí ọ̀pọ̀ èèyàn kan wo ẹni tó wá fẹ́ pa ẹni yẹn gangan, kán mọ̀ gangan lágbájá ìṣòbò ti pa ọmọ mi, ìwọ náà ló dẹ̀ tó fẹ́ pa, wọ́n yá pa mí, ká wá wo bọ́n ṣe fẹ́ gbélé ayé.
It is well.
Ọ̀nà ọba tó bá ṣe, ayé ò ní gbàgbé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba tí ó bá dẹ̀ tó rè, ayé ò ní gbàgbé ẹ̀.
Òótọ́ ọ̀rọ̀.
Mò ń sọ pé ọ̀rọ̀ yìí ti ń wọ, ó ti ń wọnú ọ̀rọ̀ ìtàn nílẹ̀ Nàìjíríà. Ọlọ́run bá bá wa ṣe títí ọ̀sán yìí, kí bàbá Mohbad kan sọ fún Sanshitu direct kan sùn obìnrin yẹn, nítorí apanijayé ni obìnrin yẹn.
Bẹ́ẹ̀ni o.
Obìnrin kò yẹ lẹ́ni tó lè ní pé lágbájá ló bímọ fún mi. Abóṣìdé Abáyàdé ni ìyá Wùnmí, ó fi Nàìjíríà lẹ̀. Bó ṣe lọ sí Amẹ́ríkà yẹn kò ṣẹ̀yìn ọba Elégùṣì. Mo fi gbogbo ẹnu mi sọ. Wọ́n ní kó lọ jókòó sọ́hùn, wọ́n gbé bí ọmọ wọ́n lọ sí. Ìyá Wùmí sì ń padà bọ̀. Bí Kàrímọ́ ṣe bọ̀, ìyá Wùmí sì ń padà bọ̀ wá sí Nàìjíríà. Á wá ṣẹ̀wọ̀n ẹ̀, ó dá mi lójú. Bó ṣe sáré lọ sí London, sí Amẹ́ríkà yẹn kò ṣẹ̀yìn ọba Elégùṣì. Ṣùgbọ́n mo ti ní pé tí wọn ò bá lé wa báyìí, a lè mọ eré sá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ti wá lé ibi ire wa, ibi ire wa la wà báyìí nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa dojú ti wọn pátápátá, àtọ́ba ìlú o, àti president ìlú o, àti gómìnà ìlú o, àti IG of police o, even State House nílùú Èkó ń bẹ̀ tó jẹ́ speaker, Ọlọ́run adójútì ìyàwó oníkálukú wọn.
Àmì o.
Nítorí pé wọ́n mọ òtítọ́, wọ́n kọ̀ láti ṣe òtítọ́.
Wọn ò sọ ni. Bẹ́ẹ̀ni, wọn ò ṣòtítọ́ ni.
Kí òtítọ́ ẹ̀ fún ọdún òmìnira. Ọlọ́run adójútì wọn, adójútì fámìlì wọn.
Àmín. Àmì o.
Senate president, ẹ máa tó yín lọ.
Bàbá Ẹ ṣé gan sà.
Ẹ bá wájú ní.
Wọ́n á gbọ́ sà.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan.
Yàtọ̀ sí tọ́lù o.
Tọ́lù tọ́lù.
Ó ṣe bóyá yàtọ̀ sí tọ́lù o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́.
Ǹjẹ́ ká ojú òpó ẹ ó kó à ń fẹ́ fún èèyàn kan láǹfààní, èèyàn kan péré, èèyàn kan péré kó pè kó wọlé. Hello, the caller.
Hello.
Hello ma.
Ah, ẹ káàsán, ẹ káàárọ̀, àárọ̀ la wà, 9:40.
Ọ̀sán làwa wà ń bí.
Yeah, I know. Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Yes ma. Àwa nìyẹn ma.
Ṣe rí Aláàjì nǹkan, ẹ bá mi kí wọn.
Àwọn àmì à ń gbọ́ yín dáadáa ma.
DJ Babjé.
Màmá.
Ẹ̀hẹ̀. Ṣe rí nǹkan tí ẹnjìníà sọ tán sìn?
Bẹ́ẹ̀ ni ma.
Mo understand pẹ̀lú wọn, but ṣe rí ìyá Mohbad, Bọ́sẹ̀, ó ti ń jẹ ìyá already. Because Wùnmí ti tàpá sí i, òun pẹ̀lú Wùnmí ò fi bẹ́ẹ̀ sí mọ́. Tẹ bá lísìn sí nǹkan tí Kàrímọ́ sọ.
Kàrímọ́.
Kàrímọ́ sọ pé anytime táwọn tán àwọn Wùnmí team tán bá jáde fóun, òun máa jáde tán fún pé because ó sọ pé kí òun má bá kí ìyá Mohbad kó má bá òun sọ̀rọ̀, pé kò dẹ̀ lè sọ pé kí ìyá Mohbad má bá òun sọ̀rọ̀, pé so òun máa dúró sí ìyá Mohbad. Ìyẹn mo ṣe believe pé ìyá Mohbad ti ń jẹ́ ìyá ẹ̀ lẹ́yìn Wùnmí. So ìyá Mohbad gan ò fara rọ wọn, ọ̀rọ̀ wọn òun pẹ̀lú Wùnmí báyìí, ọ̀rọ̀ wọn kò, they're not in good times anymore.
Anymore.
But torí pé woman yẹn ti rí nǹkan tí ó ṣẹlẹ̀, ìyẹn ni wàhálà fi dé bá tí ò mọ ibi tó fẹ́ kọjú sí at this point. Òun gangan fún rẹ̀, ó ti mọ̀ pé wàhálà ti dé bọ́ta òun, honestly. So tán bá ṣe tó ń sùn ẹ̀ sí court, wọ́n kàn tó ń kó wàhálà bá wàhálà mọ́lé ayé ẹ̀. Ó ti already, she's already in trouble, she's already in problem with Wunmi because kò lè jẹ́ta sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ tó tẹ́lẹ̀ tó ti grant àwọn Punch níjọ́ yẹn lọ́hùn, tí yẹn ṣe sọ pé kí ni nǹkan tó lọ sọ, kó tún padà kó tún lọ tún interview yẹn grant ṣe mọ̀. So So gbogbo ìyẹn ti kó sí problem already.
Yes, ma.
Anyway, ìyẹn mo kàn ní kí n chip in pẹ̀lú nǹkan tí wọ́n sọ, nítorí gbogbo wọn, mo ti gbọ́ two or more people tán sọ pé kí wọ́n kàn sue òun pẹ̀lú àdúrà.
Àtàdúrà.
It's not the best at this moment. Ẹ jẹ́ ká ní focus lórí nǹkan tí à ń eléyìí tá à ń ṣe lórí justice for Mohbad. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, a máa ródòdó ẹ̀gbà.
Ẹ ṣé gan ma.
So yeah, ìyẹn ni mo ní kí n sọ.
Ẹ ṣé gan ma.
All right, ẹ máa bẹ́tọ̀ lọ.
Ṣé àdúpẹ́ ma. Yes, ma.
Ẹ ṣe mọ́ mi.
Hello, bàbá.
Ẹ ká sàn.
Ẹ̀yin ni last caller lágbára Ọlọ́run, gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run.
Ẹyẹ kẹfà.
Bẹ́ẹ̀ ni.
Ẹyẹ kẹfà. Aláàjì nǹkan, mo kí wọn, ẹ kú ètò Ọlọ́run.
Wọ́n ń gbọ́ yín.
Wà ń gbọ́ yín o.
Ẹ Aláàjì, ṣé ẹyọ, ṣé mo lè sáré kọrin kékeré kan?
Ẹ kọ́ ká gbọ́.
Kristẹni máa ìwà ìsinmi. Wò bá gẹ́lì rẹ̀ ṣe ń wí láàrin ọ̀tá ìkókó paramọ́lẹ̀ ló wà. Máa ṣọ́ra kó sì máa gbàdúrà. Àárín ọ̀tá bàbá mọ́lẹ̀ wà o.
Bẹ́ẹ̀ ni.
Àárín ọ̀tá ni bàbá mọ́lẹ̀ wà, wàláhì. Àwọn ni wọ́n kọrin yẹn fún. Àárín ọ̀tá ni bàbá mọ́lẹ̀ wà. Wàláhì, wàláhì. Ọlọ́run nìkan, Ọlọ́run tó yà Ànábì Yusuf nínú kànga ló máa yọ bàbá mọ́lẹ̀ ní ìtàn kó sí i.
Àmì Ọlọ́run.
Wàláhì. Bàbá mọ́lẹ̀ ló ń rí ìyá mọ́lẹ̀ bíi family. Ìyá mọ́lẹ̀ ò rí bàbá mọ́lẹ̀ bíi family. Ọ̀tá ló ń ojú ọ̀tá ló fún bàbá mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Because ọ̀rọ̀ agbéni lọ sí kọ̀tà, agbéni lọ sí kọ̀tà, gẹ́gẹ́ bí ẹ̀yà àkọ́kọ́ Balógun ṣe sọ. Ibo lẹ fẹ́ dé tọwọ́ jèrè wọn ò dé, DJ Babs? Ibo lẹ fẹ́ dé tẹ̀ nìkan wọn gbogbo wọn? Ibo náà fẹ́ dé tẹ̀ nìkan wọn? Ẹ ká torí petition tí Mohbad kọ, ẹ ká ti bẹ̀bẹ̀ rẹ̀. Tí ó bá ṣe fọwọ́ àwọn kan ló wà ń bẹ̀. Báwo ni wọ́n ṣe máa kọ petition? Citizen of the country, citizen of the country. Kódà tẹ́ bá tẹ̀ ní wá àwọn tó fẹ̀sùn kàn, tẹ́ bá tẹ̀ ní gbé wọn lọ sílé ẹjọ́ àbí pé gbé wọn lọ ságọ́ ọlọ́pàá, ẹ sì kọ́kọ́ pè wọ́n, ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu gbà ọmọ yìí fẹ̀sùn kàn yìí, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú ẹ̀ ò ṣẹlẹ̀, irú ẹ̀ ò wáyé títí títí títí. Lẹ́yìn oṣù 3 tọmọ yìí fẹ̀sùn kàn wọ́n, wọ́n tún pa àwọn ọlọ́pàá yìí, wọ́n rí kankan ṣe sí. Ẹ jẹ́ nǹkan kan fún yín sábẹ́ ìmọ̀pá àná ọlọ́pàá. Wọ́n mú ọ̀kadà yàn kan, wọ́n wá fẹ́ tó mú pé àṣà ọ̀kadà tẹ mú ó ní nọ́mbà, nọ́mbà ẹ̀ tú pé òun fẹ́ fọ̀ pé nọ́mbà tú. Ìgbà tó súnmọ́ mọ́tò àwọn ọlọ́pàá, ẹ bí pé àwọn méjì, ọlọ́pàá méjì ń gbé wọn ṣépè tó nọ́mbà bàbá Jẹ̀bù. Ọlọ́pàá méjì wọ́n ń gbéra wọn ṣépè tó nọ́mbà bàbá Jẹ̀bù. Nǹkan sọ fún pé ah, ṣé mo sọ pé kò gbé ní three direct kan ní mo ní kò gbé two direct, olórí burúkú ààrẹ tí wọ́n bá gbà tó kó máa jẹ́ kí tó sọ fún mi. Àwọn ọlọ́pàá wa ń jà tó nọ́mbà bàbá Jẹ̀bù. Ẹjọ́ ṣáà tó fẹ́ pò kó wa nìyẹn, táwọn tí wọ́n fẹ́ rò tọrọ tí wọ́n fẹ́ sọ nìyẹn.
Ọ̀gá o.
Ohun tẹ́ ẹ̀ máa sọ bàbá mi rẹ̀ ni pé kí wọ́n kàn kí wọ́n dòpọ̀ Ọlọ́run mú, kí wọ́n dẹ̀ kọ́ má décourager, bí ọ̀rọ̀ àwọn Faransé, kọ́ má décourager, kọ́ má lose courage. Because àkóso tó fẹ́ gbé Wùnmí ìyá Mohbad lọ tí wọ́n ní kan wọn àwọn people yìí ń bẹ̀. One, ok, nígbà tí yàn lọ fẹ́ yàn competition pé ta ló wẹ̀ fún ọmọ òun, ta ló ẹ̀ ń bá mọ̀ òkú, Darosha lọ sí station, ó tún yan lọ́lé. Ẹjọ́ Prime Boy tí wọ́n invite, ṣé Prime Boy wà ní tí Mohbad ti kú tí wọ́n detain ẹ̀? Àwọn ẹni tó wà ní tó kù ti kú tí wọ́n tó ẹ̀ ń bá mọ̀ òkú, wọ́n invite ẹ̀ sí station, ẹ tún fún wọn ní ọlọ́pàá lọ́lé bí kò fi guide wọn lọ́lé.
Ọ̀gá o.
Wọ́n wá ń fi ọ̀pá mi síra wọn. Ẹ wá sọ pé kọ́ máa lọ́lé láyàtà láfíà. Ta ló yẹ kó dìde kí wọ́n máa gba ilé ẹjọ́ wá sí, kọ́ máa gba inú ẹ̀wọ̀n wá sí ilé ẹjọ́ tó bá ń ṣàwọn?
Bẹ́ẹ̀ni.
Yàmbá náà tún sunkún yíra lẹ̀ pé kán jọ o, àwọn ò save. Kí làwọn ṣe tí wọ́n fi save?
Save,
Bàbá Mohbad ṣe máa kígbe kiri pé àwọn ò save látọjọ́ yìí. Bóyá Yorùbá sọ pé ẹni tó bá jẹ kinní kan, ẹni tó bá jẹ gbì ló máa kú gbì.
Bẹ́ẹ̀ni.
Tó definitely wọ́n mọ̀ pé ọwọ́ àwọn ò mọ́, ìrìn ẹsẹ̀ wọn ò mọ́, ẹ̀rù ṣe ń bà wọ́n pé à ń tà ṣe yìí, àwọn èèyàn ti ń fura pé àwọn la ṣe o, àfi kẹ́ ẹ̀ máa protect wa, kẹ́ ẹ̀ máa má bàa bọ́. Sàmú ń jẹ́ kó yé yín pé mo máa ń sọ ọ̀rọ̀ mi, ó máa ń dàbí pé bí eré bí eré, but sà, reality, mo máa reality díẹ̀ díẹ̀ máa wà ní ẹ̀. Mo sọ fún yín pé ìyá Mohbad kò lè sọ pé Wùnmí ò ti jẹ́ ohun tó pa Mohbad fóun. Ìyá Mohbad ò lè sọ bẹ́ẹ̀. Mí yẹn sọ fún mi pé ìyá Mohbad ò lè sọ bẹ́ẹ̀. Ibi tó tà tí ìyá Mohbad fi ń bẹ ọmọ yẹn ni wípé wọ́n ti threat wọn pé if this secret should be opened by síta by anyone, ẹ̀mí máa lọ sí. Ní àbá ti ṣe ń sunkún bọ́ ẹ̀mọ́ wájú kóòtù ń jọ yẹn pé má jẹ́ kẹ́mi ẹ̀ bọ́ bẹ́ẹ̀ mọ́ ẹ̀gbọ́n ẹ̀ ṣe bọ́. Ó ti yé yín. Ibo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìlú tẹ́ pé kò sí àtàwà níbẹ̀ ní bíbá lásán gan tẹ́ pé àti lọ́lé gan kò rọrùn.
Kò rọrùn.
Sàáyé kí sọ ẹ̀kọ́ fún yín, mo wàláì mo bá láti sọ̀kan jọ ní bí ẹ̀fẹ̀, mo ní mo lọ gba lápò ńgbà tí nǹkan lera fún mi Nàìjíríà. Nàìjíríà mo ti máa lọ sán lẹ́kọ̀ọ̀kan jọ ní sọ̀sẹ̀ máa lọ sí Nàìjíríà. Mi ò lè lọ mọ́ pẹ̀sẹ̀ máa ń send ẹ̀ látòrí bíbá direct ni. Láti bíbá sí Benin, ọlọ́pàá tẹ̀ máa bá lọ́nà wọ́n lọ bí 17. Mo lọ lásìkò mọ́ bọ̀, wọ́n bèrè, mo lọ lásìkò mọ́ bọ̀, wọ́n bèrè sí tèédú tí mo yẹ fi ṣàgbo, ara mi ò yá. Mo ra èédú bọ̀ kọ̀ káàrí fi gáàsì ṣàgbo. Mo ra èédú púpọ̀ díẹ̀ bọ̀, ẹ̀ ń bèrè pé receipt dà, ibo mo ti rà á. So ibi ìlú ta sà bẹ́ẹ̀ bí ẹ̀yà kan sọ lẹ́kan, àṣọ orílẹ̀-èdè yà, àdèṣìlú yà, olórí la ṣìyàn, àfikọ́ náà ń gbà wá.
Àmì o, àmì o.
Ẹ bàbá bá tó máa ń gbọ́ wa ní pé tó bá náà fẹ́ gbé wọn lọ ilé ẹjọ́ náà, bí wasting of time, gẹ́gẹ́ bí ìyálòde yẹn sọ, wasting of time ló máa tún jẹ́ àti wasting of energy and wasting of money. Kò sí tó máa dé wọn ní báwọ̀ wọn. Kò sí tó ní dé tó ní báwọ̀ wọn. Nǹkan tá a kàn máa ṣe kára kó fàdúrà kọ́lọ̀ ń gbà wá, justice for Mohbad and justice for pẹ̀lú ògùn Ọlọ́run. Àsìkò tí justice bá máa dé, ànífẹ́ nìkan kan ṣàwátì náà pẹ̀lú Àwọn bá dúró wípé ìdájọ́ òdodo, àmọ́ Mohbad rí, àmọ́ ìyá Mohbad rí, àmọ́ bàbá Mohbad rí.
Àmì o, àmì o.
Bọ̀ à ń ta ilé wáta pé àá náà bímọ, àdẹ̀fẹ́ pé kọ́ bá ṣe ẹ̀sìn rẹ̀ bí wa, báwo ló ṣe fẹ́ rí lára wa? Sà, ẹni tí kódà olópò lásán tó jẹ́ olópò tí yàn sí bàbá tó bá tẹ́ ti jọ pẹ́nu lé bí ọdún kan, ọdún 2, ọdún 3, tó ti fara ròyìn tó ti ń ṣe gbá, tó bá kú gan máa ń dùnyàn.
Bẹ́ẹ̀ni, lóòótọ́ ni.
Tí lùkúlùkù bá mú adìyẹ lójú yín sà, tí lùkúlùkù bá mú adìyẹ lójú yín lẹ́ẹ̀kan, ó ṣe máa yí ọrùn, máa yí ọrùn. Àánú ìdè máa ṣe pé àwọn bètà sí èèyàn ilé ara ẹ pa ẹtún mọ́rùn ẹ̀ tún kan láì ṣe adìyẹ. Ẹ dẹ̀ sọ pé no, ẹ all station settled, pé kò sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn tó wà nínú ilé tẹ́ńpẹ́ ní ìfikún ẹ fi wọ́n lẹ̀, wọ́n yan fada. Àwọn tí wọ́n sí bẹ̀lẹ̀ wọ́n ń ṣàkiri. Who does that? Orílẹ̀-èdè wo la ti bára wa? Kọ́ ló ń ṣàánú wa, bàbá. Ẹ slogan kan lọ sí bàbá, ẹ má jẹ́ kán pa yín, no let them kill you. If they kill you, no case.
Bẹ́ẹ̀ni o.
Kí kálukú tó ẹ̀mí ẹ̀ bó ṣe gàrí lórí múnú ilé ẹ̀ máa mú, alhamdulillahi, má kọjá yẹ. Bẹ́ẹ̀ ṣé wọ́n mi wà máa ń tàlásán yìí lọ́rẹ̀ẹ́ lẹ́yìn màtí àwọn mi ibi tí mo ti manage ilé, ibi tí a ti manage ilé mi lọ́rẹ̀ẹ́ kò sí mi fẹ́ kí ọ̀kan wá kó tó ṣe tó kó wá kó bá mi. Bàbá, a máa justice pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ kó tó di next program pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì àṣẹ. Ẹ ṣé gan sir. Yes sir.
Ok bàbá.
Yes sir.
Gùdẹ̀ sí kọ́ nìyí o.
Ọba wọn.
Tó bá lè gùdẹ̀ sí kọ́ nìyí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Ẹ wò ó, tá a bá ní àní kú ń bẹ ẹ, tá a máa sọ lọ títí nìyẹn. Meanwhile, a dẹ̀ ti ń gbáradì fún abala kejì lórí ètò, torí abala kejì yẹn láàrin ìṣẹ́jú bíi 15 sí 20 nìkan, a gbọ́dọ̀ pẹ́ rárá. So a máa padà wọlé láìpẹ́ ìlágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ráǹfààní àti wọlé, á pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣé gan ni o tí ẹ ń gbọ́ wá.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò.
TV lágbádé fún ẹ.
QHTV, Accra and beyond.